إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين.
صلى الله عليه وسلم.
أما بعد، a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún Ọlọ́run ọba rí Ọlọ́run ṣe ní a máa dúpẹ́ fún Àwa tọrọ kí àti ìgè fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run ọba ní kó jẹ́ iṣẹ́ Ọlọ́run bó ti kó jẹ́ iṣẹ́ Ìsìláàmù fún àwa àlìhùmọ̀ rẹ̀ bó ti ṣe yẹ, láì má fi nǹkan kan fi ráre nínú gbogbo ohun tí Ọlọ́run ọba tó rán níṣẹ́.
Alhamdulillah. Sallallahu
Kí Ọlọ́run ọba kó bá wa kí Ànábì wa Muhammad, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kí gbogbo ẹni tí ó máa tẹ̀lé súnà Ànábì wa Muhammad tí àlùkìyámà yóò fi dé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yàn mìíràn mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní àti máa wò wá ní orí Sunna TV ní gbogbo àyè yòówù tó jẹ́ ní àgbálá ayé. A kí yín ní àyájọ́ tòní, àwa àti yín ní lónìí tí a tún àjọ ìrìn àjò díẹ̀ lérí ètò wa tí a máa ń pàdé ìkànnà àwọn àgbààfà wa ní ìlú Benin ní àwọn Ustaz wa, Ustaz Shakir Akinyemi. Àwọn náà ni a máa ń jọ jomi tó lọ́rọ̀ nípa ìbéèrè àtèsì nípa ọ̀rọ̀ ẹ̀sìn wa nínú lórí wípé fásitì ahla dhikri in kuntum la ta'lamun. Àyífagbára ìfi ṣẹ̀sìn o, àyífi mo ti kàwé mi náà lè ka tíà, mo lè kàwé Faransé, òun kọ́ la fi ń ṣẹ̀sìn o. Kùránì sọ pọ́nbélé ní iṣẹ́ àlù ahla dhikri, ẹ lọ́ọ́ ṣe ìbéèrè lọ́dọ̀ àwọn ẹni tí Ọlọ́run bá fún lágbọ́yé zikiru ni Ọlọ́run fún wọn ní àgbọ́yé tí wọ́n á sì ṣàlàyé ọ̀rọ̀ fún yín bó ti ṣe yẹ. Àwọn ní ẹ mọ́ súnmọ́ kí ẹ bá lè fi mọ ẹ̀sìn yín bó ti ṣe yẹ. Ǹjẹ́ nípàdé wa lónìí àti àwa Ustaz Shakir Akinyemi, á tọrọ lọ́dọ̀ Ustaz wípé kí wọ́n bá wa kí àwọn aráalé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in, wa ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run àti ìbùkún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba ṣe ní olùkìlọ̀ àti olùfúnro ní ìró ìdùnnú. Ìkẹ́ àti ìgẹ̀ tí a tọrọ fún Ànábì yìí, a tọrọ rẹ̀ fáwọn aráalé Ànábì àti àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ẹni tó bá tẹ̀lé orípa wọn àti ìlànà wọn títí fi dijọ́ ẹ̀san. Ọlọ́run jẹ́ kí èmi àti yín jẹ́ kí ọ̀rọ̀ wa já sí ayọ̀ ní ọjọ́ náà. Akíwa ní ibikíbi tá a bá gbé wà àti àkókò tí a bá gbé wà, Ọlọ́run ọba kó bá wa kí ẹnìkọ̀ọ̀kan wa ní okú tó ṣe pé ìbẹ̀rẹ̀ rẹ̀ àlàáfíà ni, àárín rẹ̀ ìkẹ́ni, ìparí rẹ̀ òun náà ni orí àjẹǹjẹ tán tí a mọ̀ ní ìbùkún. Okùn iná láfi kíra ní àlìjánà àti mi àti yín, kọ́lọ́n ṣe wá lọ́mọ àlìjánà, ọlá àti tóbi Ọlọ́run. Àṣẹ àdúà fún àwọn tí wọ́n jẹ́ olótùú wa tí wọ́n ń lo ọpọlọ àti àsìkò láti fi jẹ́ kí ètò yìí máa lọ ní gbogbo ìgbà, tí wọn ò yẹ tí wọn ò bò nípa páwọn èèyàn fẹ́ wá ṣe wáàsí ní àbá fẹ́ béèrè béèrè afẹ́ fèsì. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run fún àwọn dòkítọ́rù wa náà tí wọ́n jẹ́ olùdarí àti elétò fún TV Sunna Yorùbá ní wíwá àwọn àfa àti lílọ wọn. Àtọ̀rọ̀ fún wọn, kọ́lọ́run ṣàlékún dáadáa fún wọn, kọ́lọ́run ṣàlékún oríire fún wọn. Ọlọ́run má fọmọ bà wọ́n nú jẹ́, má fàyà bà wọ́n nú jẹ́ o, ẹbí àtàrà má fi bà wọ́n nú jẹ́. Bó ti fi àwọn fi dùn àwọn òbí nínú, Ọlọ́run má ṣe fi àwọn ọmọ dùn àwọn náà nínú. Má ṣe ìkankan nínú ọmọ wọn lọ́mọ bú, má ṣe lọ́mọ aláìmọ̀, ṣe lọ́mọ tí ó nímọ̀ ju àwọn náà lọ. Báwọn náà ti ju àwọn bàbá wọn lọ, Ọlọ́run jẹ́ káwọn ọmọ tiwọn náà ju wọn lọ. Àfi wọ́n fi ṣàdúrà fún gbogbo àwọn àfa àtàwọn wa, lọ́kùnrin wa, Lọ́mọdé àti lágbàlagbà tí à ń wá sí tẹlifíṣàn yìí, Ọlọ́run má ṣe ṣe dáadáa fún wa. Bá a ti tọrọ fún àwọn dòkítọ́rù wa, a tọrọ fáwọn náà, a sì wá tọrọ fún ẹni tí ó gbé kókó kalẹ̀ pé ká máa pín fún gbogbo wa, ká máa mú kó máa jẹ́ àǹfààní. Àwọn náà ni Alhaji wa Abdulrazak, kí Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn, bá wa ṣàlékún rere wọn, bá wa ṣàlékún àlùbáríkà wọn. Ọlọ́run má wàhálà wọn, má tẹ̀ wọn, má tì wọn. Èyí tí wọ́n ná yọ, Ọlọ́run kó bá fi àlùbáríkà sí. Èyí tó kù lọ́wọ́ wọn tí wọn ò ná, Ọlọ́run bá fi àlùbáríkà sí. Àpadà sí ibú, àpadà sí ìgbà, ihun tó lè sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run má jò súnmọ́ wọn o. Ṣé wọn lórí láyé, ṣé wọn lórí lálùkìyàmà, Ọlọ́run kò fi wọn lọ́kàn balẹ̀. Àwa ṣàdúrà fún gbogbo àwọn ẹni tí wọ́n ń tẹ bọ́ńtìnì, àwọn lọ́wọ́ bọ́ńtìnì tẹ́ fi ń rí wa nírọ̀rùn, Ọlọ́run má ṣe gbàdúrà tiwọn náà. Ṣé wọn lórí rere, má dùn wọn ládàá ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Ọlọ́run má ṣe gbàdúrà tiwọn náà, fi wọn lọ́kàn balẹ̀, lílọ bíbọ̀ wọn Ọlọ́run kò fi oore sí. Ẹ̀yin náà tẹ́ ń wò wá, akẹ́yìn náà ní gbogbo ibi tẹ́ bá gbé wa lẹ́ẹ̀kan sí, Ọlọ́run kó gbàdúrà yín, kó má ràn ṣe bá yín, kó ṣàlékún Ìsìláàmù yín àti ìmánì yín, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó akínyìn ustaz, Ọlọ́run kó bá wa dúró tí nǹkan bá wa kàn yín lọ́wọ́. Ètò wa lónìí, ètò ìbéèrè àti èsì rẹ̀. Èsì ó máa wáyé láti ọ̀dọ̀ àwọn ustaz wa, Ustaz Shakir. Àwọn ìbéèrè á bẹ̀rẹ̀ ètò yìí, tó bá ti ṣe díẹ̀, á fún ẹ̀yin tẹ́ ń bẹ nílé láǹfààní àti lè máa ṣe àwọn ìbéèrè tí Ọlọ́run bá bá ní kó máa bẹ lérí ọwọ́ tí yín náà lọ́hùn. Tí àsìkò ní bá ti tó, àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n gbé irun sí rí kàn fún yín tí ẹ máa rí, tí ẹ̀yin náà sì lè mọ láǹfààní àti bá wa dá sí àbí àti ṣe ìbéèrè tí bá ń bẹ ní eré ọwọ́ yín. Ètò wa lónìí, gbogbo wa náà la mọ̀ wípé hajj ti wọlé, ìmọ̀ la sì fi ń ṣe ẹ̀sìn. Òpó karùn-ún ni hajj jẹ́ nínú ìsìlámù wa. Kìí ṣe ibi tí a ti ń lọ ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀, kìí sì ṣe ibi tí a ń fi agídí àbí bákan fi lọ. Ìmọ̀ la fi ń lọ ṣe hajj. Ní tó fẹ́ lọ ṣe lọ́hùn, ó dúró lérí mímọ̀. Nípa báyìí, ètò wa lónìí, ètò nípa ọ̀rọ̀ hajj. Àmọ́ ibi tá a fẹ́ tẹ̀ sí jù nínú ètò hajj wa tó di àkókò yìí ni wípé àwa mọ̀mọ́, àwa ẹ̀gbọ́n wa lóbìnrin tí à ń lọ sí hajj, àwọn ẹ̀kọ́ kù fún wa tó yẹ ká mọ̀, tó sì já sí wípé ọ̀pọ̀lọpọ̀ wa àwádìí nípa ẹ̀, a sì ṣèbéèrè nípa ẹ̀. Níbẹ̀rẹ̀ ètò wa lónìí, a mẹ́nuba díẹ̀ nínú àwọn ìbéèrè tí àwọn sáàzì tí aláti gbèsè rẹ̀ lẹ́nu àwọn sáàzì tí èsì rẹ̀ lẹ́nu àwọn sáàzì wa nípa kí ni tó yẹ kó fóbìnrin tó láti mọ̀ nípa ọ̀rọ̀ hajj kó tó kúrò nílé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, atọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa títí fi ijó ẹ̀san. Mo kí n Sheikh Doctor tí ẹ fún wa láǹfààní láti wá dáhùn àwọn ìbéèrè tí ó wà nílẹ̀ kó lè jàǹfààní fáwọn ẹni tí wọ́n ń gbọ́ wa, káwa náà sì lè tibẹ̀ ṣe oríire láyé àti alkiyama. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa àwọn obìnrin tí wọ́n ń lọ sí Mọ́kà, kí ni ohun tó yẹ kí wọ́n kọ́kọ́ mọ̀? Ìbéèrè yìí ìbéèrè pàtàkì ni. Mo kí ẹ kú oríire, ìwọ tí Ọlọ́run kọ́ wọn wípé ó wà nínú àwọn ẹni tí ó ṣe hajj lọ́dún yìí, nítorí pé hajj nǹkan kan ni tó ní ọlá, nǹkan kan ni tó ṣe pé ọ̀pọ̀ èèyàn ní ń jẹ̀rán ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tí ń jẹ̀rán ẹ̀ náà kọ́ ni Ọlọ́run fún ní yọ̀ǹda láti lọ. Ẹlòmíì ò ní yọ̀ǹda níbi dúkìá, ẹlòmíì ò níbi àlàáfíà, ẹlòmíì ó ti kú tán kó tó ṣe hajj fún, ẹlòmíì bẹ́ẹ̀ ń dùbúlẹ̀ àmódi tó fi lọ ṣe hajj fún. Ṣùgbọ́n dúpẹ́ fọlọ́run pé wọ́n wà lálàáfíà, orójú, oráyè, orí dúkìá, ó lálàáfíà, ó yẹ kó mọ̀ pé orí lọ́lọ́wọ́n ọba ó ṣàìlẹ́ṣà ni, má wàá ra orí náà láre. Kí alálàájì tó kò nílé, ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin, ó gbọ́dọ̀ mọ ohun tó fẹ́ lọ ṣe. Kí ni pàtàkì ohun tó fẹ́ lọ ṣe? Ohun tó fẹ́ lọ ṣe yìí, tó bá ṣe dáadáa, kí lẹ̀ san ẹ̀? Nítorí pé bí yẹn bá fẹ́ ṣòwò kan tó fẹ́ fi nǹkan bíi mílíọ̀nù 10 fi ṣe, ẹ rí i pé yóò ti calculate pé prix d'achat èló ni, transport èló ni, tóun bá fẹ́ dédú ané èló ni, prix de vente èló lòun wà tà sí, yóò tọ́ comptabilité gbogbo ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe hajj yìí, ó yẹ kó o mọ kí lè rè jẹ́ ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá mọ láì, ó wà mọ èrè jẹ́. Alákọ̀ọ́kọ́ náà, hajj tẹ́ rí yẹn, gbogbo ẹni tó bá fẹ́ lọ sí hajj, ó gbọ́dọ̀ mọ̀ wípé òun fẹ́ lọ ṣe kan nínú orígun ìsìlámù márùn, èyí tó ṣe wípé tá a bá kọ̀ pa àṣe, A kì í ṣe mùsùlùmí, wa ti jáde kó nu Islam. Islam ò lè jẹ́ Islam mọ́ tábàlà lọ sí hajj. Gẹ́gẹ́ bó jẹ́ pé tá a bá sọ pé àkírun mọ́, Islam ti mẹ́hẹ̀. Àbá sọ pé àgbàwẹ̀ mọ́, àbá láàyò zaka mọ́. Táwọn eléyìí bá ṣẹlẹ̀ lọ́wọ́ àwa mùsùlùmí, Islam ti wó. Bẹ́ẹ̀ náà ni nínú ọlá tí ń bẹ fún gbàtà tí mo pé kan nínú orígun Islam ni Ọlọ́run mú dídí súra kan, ó sọ ní súratul Hajj, pé súra yìí o, òun náà ni súra ẹ̀yin àlejò èmi Ọlọ́run, tó pé àlejò Ọlọ́run ni ẹ́, kó lè mọ̀ pé ọlá ni hajj yìí jẹ́. Ọlọ́run sọ dídí súra kan ní Al-Qur'an, ó sọ ní súratul Hajj. Ó lè rí súratul Ramadan, ó lè rí ní Al-Qur'an, ó lè rí súratul Salat nínú Al-Qur'an, ó lè rí súratul Zakat nínú Al-Qur'an, àmọ́ ó lè rí àyà tó tọ́ka sí. Ṣùgbọ́n ó lè rí àyà, àmọ́ ó lè rí súra tí wọ́n sọ pé súra tó bá fẹ́ kí eléyìí ní súra àrùn, eléyìí ní súra àwẹ̀, eléyìí ní súra zaka, ó lè rí ní ọlá níbi ọlá tí Ọlọ́run fún hajj. Ọlọ́run sọ odidi súra kan ní Al-Qur'an, ó sọ ní súratul Hajj. Ó bọ̀rọ̀ hajj pàdé mẹ́, ó tún bá pàdé nu súra mi, kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tó fi mọ̀ pé pàtàkì ohun tó fẹ́ ṣe, ó dá ohun tó fẹ́ lọ ṣe yìí, kí làbọ̀ ẹ̀ tó bá tiẹ̀ ṣe. Ọlọ́run sọ ní Al-Qur'an wípé faman farada fihinna al-hajja fala rafatha wala fusuqa wala jidala fil hajj. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tá a bá ti kọ́ ọmọ tí hajj dọ̀rọ̀ yàn lé lérí nínú ọdún náà, Ọlọ́run ní fala rafatha wala fusuqa wala jidala fil hajj. Òun làwọn àfọwọ́nù sọ̀rọ̀ sọ pé al-amru wa nahi bi lafdhi talab kal-amri wa nahi bi lafdhi al-khabar. Ẹ̀rí pọ́lọ́run gbà tó fẹ́ mú expression yìí wá, ó mú wá bí ìgbà tí ń fún wa níròyìn pé àmọ́ tí yẹn bá lọ sí hajj o, kò sí ìsọkúsọ lọ́hùn o, kò sí ṣekúṣe lọ́hùn o, bẹ́ẹ̀ ni kò sí fàǹfà lọ́hùn o. Ọlọ́run sọ fún ẹ pé tó bá dọ̀hùn, má sọ̀sọkúsọ, má ṣèṣekúṣe, má jìyàn kíyàn. Ìwọ tó fẹ́ lọ sí Mẹ́kà gbọ́dọ̀ kọ́kọ́ belé pé tí ẹ bá ń lọ Mẹ́kà, Ọlọ́run ṣe mizangadi fún wa ká má bàa ra èrè tá a jẹ níbi hajj, èrè wa kí pẹ́ẹ́tì má bàa bá. Gẹ́gẹ́ jẹ́ pé ìwọ náà máa ṣọ́ ọjà tó bá rà pé ẹ wá o, n gbọ́dọ̀ ta sẹ́yìn owó o, kó má bàa bọ́ sẹ́yìn owó fún ẹ. Ọlọ́run fẹ́ jẹ́ kó mọ̀ wípé wa ihun tó lè jẹ́ kí hajj ẹ bọ́ sẹ́yìn owó fún ẹ, òwò yìí tó lè mú dànù, òun ni pé kó ṣe ṣekúṣe, kó sọ̀sọ́kúsọ, àbí kó jàjàgùlà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní man hajja albayta walam yarfuth walam yafsuq kharaja min dhunubihi kayawmin waladatu ummuhu. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹnikẹ́ni tó bá lọ sí hajj, nítorí pé hajj tó rí yẹn, ó rí ohun tí ó fẹ́ mú ẹ sọ̀sọ́kúsọ, ó sì rí ohun tí ó fẹ́ mú ẹ ṣeṣekúṣe, ó sì rí ohun tí ó mú ẹ máa jiyàn, máa ṣe rògbòdìyàn. Ọlọ́run fẹ́ kí o má jẹ́ kí pé sọ fún ẹnu àwẹ̀ pé tí ẹ̀ka bá provoke ẹ, sọ pé inni sa'im, má bà mí láwẹ̀ jẹ́, epo ni mo ronú yẹn kí má bà tèmi jẹ́. Bẹ́ẹ̀ náà ni hajj. Anabi ní gbogbo ẹnikẹ́ni tó bá lọ sí hajj tí ó sọ̀sọ́kúsọ, tí ó ṣeṣekúṣe, tí ó jàjàgbùlà lọ́hùn, anabi ní yóò jáde nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bí, tá a yọ nínú ẹ̀jẹ̀ tí ó ti lẹ́ṣẹ̀. Allahu akbar. Ọmọ ìyá mi, ó yẹ kó mọ ihun tó fẹ́ lọ ṣe, kó lè bá a tọ́jú ẹ̀ dáadáa. Yorùbá sọ pé ohun tí a kò bá jìyà fún, ṣé kìí lè tọ́jọ́? Ihun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ fún wa pé hajj mabrur, alhajjul mabrur laysa lahu jazaa'un illa aljanna. Anabi ní hajj tá a bá ṣe tó jẹ́ hajj ire, hajj ire, anabi ní kò sẹ́sàn kankan tó fẹ́ gbà níbi hajj náà àfi àlìjánà. Ìyẹn pé o gbọ́dọ̀ gbé sínú ọpọlọ ẹ láti ìsinmi pé àlìjánà mi ni mò ń lé lọ yìí o. Oore ọ̀fẹ́ tọ́lọ́hun ò fẹ́ lómi títí ó fi kú, Ọlọ́run fi fún ọ. O fẹ́ lọ fi owó Ọlọ́run, àtàrà tọ́lọ́hun dá fún ẹ, àtẹ̀mí tọ́lọ́hun dá fún ẹ, nítorí pé àtàrà àti dúkìá la fẹ́ fi ṣèjọ́sìn yìí. Kò dàgẹ́ bí irun tó pé ara nìkan la fi ń ṣe, kò dàgẹ́ bí zaka tó ṣe pé owó nìkan la fi ń ṣe, kò dàgẹ́ bí àwọn tó pé ara nìkan. Àmọ́ hajj àti dúkìá àtàrà ni. Ànábì ní hajj tó bá da kò ní ẹ̀san kankan tó fẹ́ gbà ju àlìjánná lọ. Ọmọ ìyá mi, àlìjánná rẹ ló fẹ́ lọ gbà yìí, má ra láre. Gbogbo ohun tí ó jẹ́ kó má ra àlìjánná yìí wọ̀ tí ó gbà mọ́ ẹ lọ́wọ́, tọ́jú ẹ̀ dáadáa, tọ́jú ẹ̀ ju bó ṣe fẹ́ náwó jowó tí ń bẹ lọ́wọ́ rẹ lọ. Ńgbà tá níbi wá sọ pé hajj mabrur, kí la ń pè ní hajj alhajjul mabrur? Òun náà ni hajj tá a ṣe tí gbogbo àwọn orígun ẹ pé, àwọn ọ̀ràn yẹn ẹ pé, a ṣe gẹ́gẹ́ bí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ṣe, ìyẹn ni wọ́n ń pè ní hajjul mabrur. Àtẹ̀mí àti yín àti gbogbo àwọn tí ń jẹ̀rẹ̀, Ọlọ́run má ṣe fún wa ní hajj mabrura, Ọlọ́run má ṣe fún wa ṣe ọlá àti tóbi Ọlọ́run àti eléyìí jẹ́ nǹkan ìpìlẹ̀ tí ẹni tó fẹ́ lọ sí hajj tí ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé ihun tí mo fẹ́ lọ ṣe kí làbọ̀ ẹ̀. Á dúró níbi náà bóyá ìbéèrè mi tún kù tí.
Ìbéèrè tí ó tún máa tẹ̀síwájú.
Naam.
Ustaz, obìnrin tó ti ní owó lọ́wọ́, Tó sì lálàáfíà.
Naam.
Ní tí ó fi ṣe hajj gbogbo ti pèsè ńlẹ̀.
Naam.
Kí ni májẹ̀mú ta láti rí kó tó di wípé a lè yọ̀ǹda fún pé ó lọ ṣe hajj?
Naam. Obìnrin tó fẹ́ lọ sí hajj.
Naam.
Àwọn májẹ̀mú kan jọ pa ọkùnrin pẹ̀lú obìnrin pọ̀, ṣùgbọ́n àwọn májẹ̀mú kan bẹ tó ṣe pé obìnrin fi ju ọkùnrin lọ tá a gbọ́dọ̀ rí lára obìnrin, tá a gbọ́dọ̀ rí pẹ̀lú obìnrin.
Obìnrin lọ́tọ̀. Naam.
Alákọ̀ọ́kọ́ náà pé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí hajj gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí.
Naam.
Àfọ oníjàlábí tó bá ń lọ, ìwọ ìṣe mùsùlùmí, tètè túbà o. Ẹ à kó tètè túbà.
Àwọn ń jára bí ń tiẹ̀.
Ẹ káfọ oníjàlábí túbà.
Àjọ ń pàdé mọ́sálásí, àjọ ń.
Ọlọ́run ló mọ ní oníkálukú.
Kiri náà ni.
Torí ìrọ̀bá ọjọ́ ìjọba alábòsí láàrin ẹ̀mẹ̀ṣẹ̀ mọ̀ pé kò ṣe dámọ̀. Mọ́sáàsì kó wájọ kò jẹ́ ká mèèyàn bí abọ̀rìṣà lóníjàlábí, òun ìṣe mùsùlùmí.
Allahu. Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n ń kó
Wòǹdòkú káàkiri.
tí wọ́n ń sọ pé Kùránì làwọn dì.
Ìmọ̀nàgbé rí pé ṣó da ẹ pé yẹpẹrẹ ni sífàtún mi sífàtìlá nínú ìròyìn Ọlọ́run, kéèyàn sọ pé òun di ìròyìn Ọlọ́run, òun di lókun.
Kùránì làwọn fi.
Àà ìwọ gángan tó inna lillahi wa inna ilaihi raji'un, ìwọ tó jẹ́ èèyàn gẹ́sọ̀ lè gbà kọ́ di ẹ lókun.
Inna lillahi wa inna ilayhi raji'un. Àdé o.
Kàlámù rabbina, ọ̀rọ̀ Ọlọ́run kéèyàn lóun di lókun, òun fi wá ń woṣẹ́.
Gẹ́rù màkúlùkù sí ni.
Àsìdá
Orú olóró ni lóko alẹ́ wa gbé ló wá ń di.
ló wá ń di lókun, orí kò yẹpẹrẹ Al-Qur'an, ó yẹpẹrẹ Ọlọ́run.
Wàláhì tàlá yẹpẹrẹ Kùránì.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá yẹpẹrẹ Ọlọ́run, ó máa retí yẹpẹrẹ, ó rí ibú ni, kọ́lọ́ má jà sórí ibú.
Yóò ṣe orí ibú ni, orí ibú lè yóò. Orí ibú ni. Allahumma amin.
Èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ìwọ náà tó lójú eégún lé tó ń bójú eégún, ó yẹ kó jáwọ́.
Àwọn kan ń bẹ nísìnyí wọ́n ń palẹ̀ mọ́ hajj, wọ́n ní ẹ yẹ ẹ sì gbọ́dọ̀ lọ ṣe báyìí náà ẹ tó lọ.
Wọ́n ti fẹ́ lọ yẹ̀ wò, ṣé ń lọ rí àbí níbọ̀ rí? Mo sọ mi wá sí kan pé ájì ò sínú tí yẹn ṣe é ṣe ara fún. Bí sìkárà ṣe dá kí yẹn ṣe lè rí gbogbo àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀, bí ti ájì kọ ìjọsìn kò sínú tó kàn ń sìkárà.
Ibi tí hajj kọ́. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni kí ló fẹ́, ó fẹ́ lọ, òun wà lè jẹ́ náà lọ. O ò kọ́ṣẹ́ báwo ló ṣe wà lè jẹ́, òun wá ń kọ́ṣẹ́ pé lọ rí ń bọ̀ rí, ta ló fẹ́ mú ẹ lọ, ta ló fẹ́ mú ẹ bọ̀, ta ń pèsè owó náà fún ẹ.
Allah.
Ká máa lọ yẹṣẹ́ òpá fẹ́ lọ sí ájì ni kò bọ́ sí, àbí a fẹ́ bọ òṣàlẹ̀ kan ká tó lọ, òṣà yẹn ló jẹ́ ká lọ rí ká bọ̀ rí, gbogbo eléyìí ò dáa o.
Hajj ẹ ti bàjẹ́ o tó kò lọ.
Ájì ẹ ti bàjẹ́, o gbọ́dọ̀ jáwọ́ kó bí gbogbo yẹn.
Torí pé ìsìlámù ò sí ò ní ìsìlámù tó wọ́n fi lọ ṣe hajj.
Bẹ́ẹ̀ ni Ìsìlámù ẹ ti mẹ́hẹ̀.
Ìgbà tó sì ní ìsìlámù hajj ò lọ ṣe.
A gbọ́dọ̀ rí ẹ pé mùsùlùmí tó ṣe pé ó jábọ́, ó jáwọ́ jásẹ̀ kúrò níbi ẹbọ, ó kórìíra ẹbọ, kò bá wọn nípinnu ẹ̀, kò bá wọn dáwọ́ ẹ̀, kò bá wọn ṣe é, kò gbọ́mọ ẹ̀ láyè, kò gbàyàwó ẹ̀ láyè. Sálímà min hadhihi shirkiyat. Ohun tó ń pè ní mùsùlùmí nìyẹn, ẹni tó kọ̀yìn sí gbogbo ohun tó ń sì ní ohun tó jẹ́ ẹ̀tọ́ sí Ọlọ́run ọba, kò ràn wọ́n lọ́wọ́ fi ṣe, kò bá wọn dáwọ́ ẹ̀, kò bá wọn nípinnu ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Allah.
O gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí pọ́nbélé. Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà.
Naam.
Ẹni tó ti bàlágà, o gbọ́dọ̀, a gbọ́dọ̀ pé eléyìí ó ti dẹni tá a ti ń kọ́ ẹ̀ṣẹ̀ fún àbí ẹni tá a ti ń kọ́ ládàá fún.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, làákàyè gbọ́dọ̀ wà lọ́dọ̀ ẹ̀, wèrè yìí lọ o.
Ẹ sọ lẹ́ẹ̀kan ní kí jẹ́ tó ti bàlágà, bàbá tó mọ̀mọ́ ẹ̀dá ní tó lòun lọ hajj nǹkan tí ò ti bàlágà.
Wèrè lè bùyàn jẹ́ lọ́hùn o. Ẹ bàbá tó mọ́ ọmọ dání, kò sí ohun tó burú, ṣùgbọ́n bọ́mọ yẹn bá bàlágà bù ṣe yóò padà wá ṣe hajj mi.
Jẹ́ sí pé hajj tọmọ ní ṣe ní kékeré ni kì í tí ì ṣe hajj tí.
Kò tí ì ṣe hajj ṣe mọ̀ pé tó bá kírun pàápàá náà ti ń lọ mọ́ṣáláṣí, ànábì ní ẹ pa wọ́n láṣẹ kan máa lọ mọ́ṣáláṣí lọ́mọ ọdún 7, tó bá dọmọ ọdún 10 ẹ bẹ̀rẹ̀ sí nà wọ́n, ó yé nísìn
Naam. Ǹjẹ́ ọmọdé tá a ti ń pè ní hajj yẹn kó mọ palẹ̀ mọ́ pé tágbà bá dé òun ó tún
pẹ̀lú ògo Ọlọ́run yóò tún lọ sí hajj mi, nítorí pé èyí tó lọ kékeré ni kò tí ì di hajj fún, kò tí ì bàlágà.
ó ti di alájú náà.
Àmọ́ kò sí ohun tó burú tá a bá fẹ́ mú wọn dání láti mú wọn lọ sí bí ẹ̀sìn. Asan lọ fi wọn ṣe, asan kó wọn lọ sí Amẹ́ríkà kó lọ ṣe vacance,
Bẹ́ẹ̀ni, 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 kó lọ ṣe èyí náà.
kó lọ ṣe eléyìí náà, àbí kó lọ múra, kò sí ohun tó burú.
Allah.
Gbogbo ẹni tó fẹ́ mọ́ ọmọ lọ àtàwọn àtọmọ náà, Ọlọ́run má ṣe ṣọ́ wọn, má fi nǹkan ṣe wọn.
Allahu Allahu. Níjà sí pé kìí ṣe pé kẹ́ ẹ mọ́mọ́ dání ìgbà tá a ti sọ pé gbọ́dọ̀ bàlágà kẹ́ wá lọ́mọ tí mo mú lọ nì wọ́n ti ní ò bàlágà ò lè bá mi lọ hajj ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀.
Aláti rí pé má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló fẹ́ náwó fún, yóò recompense ẹ̀, nítorí pé o encourage ẹ mọ́.
Allah.
Kódà o lè ṣe promise fún wọn pé tó o bá gba examen, ìmọ̀ ẹ lọ Mẹ́kà àbí ìmọ̀ ẹ lọ sí múra.
Ìmọ̀ lọ sí hajj.
Nínú kàdó tó dáa kéèyàn ṣe fọmọ ni kéèyàn máa sun ọmọ rabtul walad ma Allah subhanahu wa ta'ala, kéèyàn máa sun ọmọ pọ̀ mọ́ Ọlọ́run, ó lóore fún ẹjú kó máa sọmọ pọ̀ mọ́ èṣù àtayé lọ.
Bẹ́ẹ̀ni. Wallahi, wallahi.
Ẹlẹ́ẹ̀kẹta, a gbọ́dọ̀ rí pé kì í ṣe wèrè, ó ní làákàyè, làákàyè wà fún in raisonné dáadáa, ó ní raisonnement. Pàṣẹ wèrè lè bùyàn jẹ lọ́hùn, ó lè lagi mọ́yàn.
Kọ́lá ni wọn náà fi hàn tán kó ní kọ́lù ẹ̀ sí kọ́lù àfẹ́ ààrẹ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ nígbà bí táwọn ọmọ máa wọnú àfihàn tí máa ń bọ́ sí bá mi fún wọn, ẹ máa wá dì mú wọn mú ní ó máa bọ́ sí òwò, ní ó máa ṣe gbá, ní ó máa ṣàgbọ̀n.
Wallahi.
A gbọ́dọ̀ rí wípé ẹni tó fẹ́ lọ sí Mọ́kà ó jó onílàákàyè.
Ọlọ́mọdé ọmọ. Lákàyè pé
Ẹlẹ́ẹ̀kẹta, al-hurriya, ó gbọ́dọ̀ jẹ́ wípé eléyìí o, ọmọlúwàbí ni, kì í ṣe esclave.
ọkùnrin yà. Allah.
Esclave kì í lọ sí ájì, àyàfi tó lówó ẹ̀ bá yọ̀ǹda fún àbólówó ẹ̀ mú lọ.
Àmọ́ pé lágbájá ó yàtọ̀ sọmọ ọ̀dọ́ o, ó tún lè mọ ọmọ ọ̀dọ́ lọ́mọ́kà pé tó bá mójútó kọ̀ǹtínẹ́ẹ̀tì mo fẹ́ ta mẹ́wẹ̀ẹ́ wáyìí, tó bá mójútó, tó bá mi ta gbogbo ẹ̀ tó wò mí pé ìmọ̀ lọ sí múra àbí hajj.
Ọmọ ọ̀dọ̀ yìí ṣẹ́rù.
Kì í ṣẹ́rú.
Bọ́lá ti fẹ́.
Ẹ̀rí alhurriya, ìyẹn ni pé ìjọ ó gbọ́dọ̀ jọmọlúàbí, kó lè dá lọ síbi tó bá wù fúnra rẹ̀, kó lè dábọ̀ síbi tó kò sí ẹni tí ń pọ́n tó lórí pé ìwọ èmi mo dẹ́ ẹ dúró síbi, ò gbọ́dọ̀ bùṣe kó mẹ́, gbogbo ohun tó bá ṣe èmi ni mo ní. Eléyà kì í ṣe hur. Hurriya òun náà ni pé kí liberté wà, kó má jẹ́ pé esclave ni. Eléyìí tó bá pé obìnrin wa lè kàn sí, èyí tó jẹ́ tóbìnrin tó lé sí ni pé wujudu dhi mahram, kárẹ́ ni tí ó jẹ́ ni tí ó máa kó olùkóni níjànú, ó ń láti tẹ̀lé obìnrin lọ gẹ́gẹ́ bí ọmọ tó bí tó ti bàlágà, àwọn náà tún ní májẹ̀mú, àbí bàbá ẹ̀ àbí uncle ẹ̀, ó lè jẹ́ paternal àbí kó jẹ́ maternal, ó sì lè jẹ́ bàbá bàbá ẹ̀, ó lè jẹ́ ọmọ ọkọ ẹ̀, ó lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lọ́kùnrin àbí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lóbìnrin, ó sì lè jẹ́ ọmọ àbúrò ẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin. Bẹ́ẹ̀ náà ni bàbá ọkọ ẹ̀, bẹ́ẹ̀ náà ni ọkọ ẹ̀, àwọn eléwọ̀nyí náà abẹ́ni tí wọ́n jọ mú ìyá kan náà lọ́kùnrin, àwọn eléyìí la máa ń pè ní mahram. Àwọn ẹni tó lè jẹ́ ẹni tí ó máa dí gàgà káburú má kàn àbí káwọn yẹn má bàa fi lọ kúlọ̀ lọ, táwọn eléyìí wọn bá wà ń bẹ̀, fìtínà ò ní lè ṣẹlẹ̀. Tó bá lọ gbẹ́ni tí ó ti bàlágà tẹ̀lé, bọ́ ṣe fún lówó ṣokola nìyẹn.
Wàláhì.
Pé pẹ́tì lọ́ra ṣokola wa, àbí kọ́ fún lówó kókó ẹlẹ́pàá kí yẹn tó dé ilẹ̀ ti dá, àbí kọ́ ọ́nà pé kó lọ gbàrú dán wa lọ́dọ̀ ya Kàfáyà. Ọmọ tí ò bá gbọ́ná ń bẹ̀ láàrú ń dán.
Ń yá sí pé mahram tá à ń sọ yìí, ó gbọ́dọ̀ jẹ́ mahram tó ti bàlágà.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ tó ti bàlágà, tóun náà ní làákàyè, tóun náà jọmọlúàbí,
tó ti já sí wípé ní làákàyè, tó lè tó sì mọ tí à ń ṣe, sì mọ ibi tí à ń lọ.
Dáadáa.
Kì í ṣe pé mahram ni ká ṣe lọ mú ọmọ kan tí ò jẹ́ pé.
Ọmọ ọdún 6, ọmọ tí wọ́n ra ṣokola fún pé kó máa bá tiẹ̀ lọ. Tọ́ba lọ wọ́n ti ń pè, tọ́ba lọ ra bruce fún, bí ó ṣe jẹ bruce tí ó sùn lọ nìyẹn, tó yẹ pé wọ́n palẹ̀ mọ́ obìnrin yẹn lọ lẹ́gbẹ̀ẹ́ tí ò ní mọ̀. Islam protege obìnrin púpọ̀. Afẹ́ kó ṣe wípé obìnrin mọ́ máa haramu ẹ̀dá ni. Eléyìí jẹ́ májẹ̀mú tó kún tóbìnrin nígbà tí ó bá ṣe hajj.
Kí ni ẹ̀rí tí a gbé tó?
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé kò lẹ́tọ̀ọ́ fún obìnrin kó rìnrìn àjò fódìdí ọjọ́ 3 kó má wá sí olùkóni níjànú kankan fún, kó jẹ́ pé òun ni ó lọ. Ẹ̀rí pé yóò tètè tán bí sínú fìtínà. Tí wọ́n bá fìtínà, wọ́n fìtínà yàn. Àmọ́ tó bá lẹ́ni tí ó máa ṣe mísàngáàjì fún, tí wọ́n rí pẹ̀lú èèyàn kan, kálukú máa bọ̀wọ̀ fún, ìbọ̀wọ̀ wà fún, òun ló sì mọ̀ wọn rẹ̀. Bí eléyàn ṣe jẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam ó ṣe sọ fún wa pé kò tọ́ fóbìnrin tí ó jẹ́ obìnrin mùsùlùmí tó kó rìnrìn àjò fódìdí ọjọ́ 3 láì jẹ́ pé olùkóni níjànú. Àwọn tábà kó olùkóni, àwọn tí ò lè fẹ́ láyéláyé ni o. Ọkọ àbúrò ẹ̀ ò sínú ẹ̀ ò tó ló lè padà fẹ́, tó bá kọ àbúrò ẹ̀, àbábúrò ẹ̀ kú. Ọkọ táǹtì ẹ̀ ò sínú ẹ̀ o, kó gbọ́ dáadáa o. Ọkọ táǹtì ẹ̀ kò sínú ẹ̀, ọkọ ọsọ ẹ̀ kò sínú ẹ̀, àmọ́ ọkọ ìyá ẹ̀ ó wà nú ẹ̀ tó bá ti bá yẹ láṣepọ̀. Gẹ́gẹ́ bí ìyàwó ọmọ ṣe lè tẹ̀lé bàbá ọkọ ẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n náà lè tẹ̀lé ọkọ ìyá ẹ̀ lọ sí hajj, kó jẹ́ mahram fún ẹ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Tó sáàsì tí mo ń ṣẹlẹ̀ láwùjọ wa léyìí tó pọ̀ jù ní wípé àwa mahram àbí tí a ní rí nípa pé owó tá a fi, nítorí pé mahram tó fẹ́ bá ní lọ, a gbọ́dọ̀ sanwó hajj ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Èmi sì ní obìnrin ní owó tí ẹnìkan náà lórí, kò lágbára àti lè tún sanwó mahram fi kún, kò sì sí mahram kan tí ń lọ, owó bí ó wọ̀ tún kò rí kan nú wọn tí ń lọ tí yóò so mọ́ tí ó fi já sí ọgbọ́n òun ló lè dá sí.
Naam, ọ̀rọ̀ yìí máa ń sábà ṣẹlẹ̀. Èyí tó dáa fóbìnrin jù ní wípé tọ́lọ́mù bá ṣe àzìkì fún, kó sanwó ọkọ ẹ̀, kọ́kọ́ náà tẹ̀lé lẹ́yìn kọjọ lọ ṣe hajj. Àmọ́ àwọn obìnrin tó wà fẹ́ wẹ́ẹ́ kó lọ ṣiṣẹ́ ó fúnra rẹ̀, oníyàwó púpọ̀ ni. Àràrà ẹ̀sìn ní àdín ẹ̀sìn, ó fẹ́ lọ gba àlìjánnà ẹ̀, kò wá rí ẹnì kankan tó lè jẹ́ maharamu fún, ó sì fẹ́ ṣe hajj tó jáde ọ̀ranyàn, tọkọ rẹ̀ sì yọ̀ǹda fún. Níbẹ̀ ni Imam Shafi ní kó wá rifqatu ma'muna, àwọn ẹni tó bá rìn tí fọkàn tí a lè fọkàn balẹ̀ pé àwọn eléyìí tó bá tó ti ń bá lọ yìí o, kò ní sí fìtínà.
Níjọ obìnrin.
Ẹ níjọ obìnrin táwọn náà tó lè kó wọn níjànú, àtàràfẹ́ eléyẹn ni yóò máa profite, kò ní jẹ́ pé ọgbọ́n kan tẹ wà lẹ́ẹ̀ lásán rárá.
Nítorí pé tó bá lọ jóun nìkan tí ò sí láàrin
fìtínà àwọn obìnrin ẹgbẹ́, wàhálà ó dé, wàhálà ó dé.
Jẹ́ sí wípé ìjọ tí ó bá lọ kó jẹ́ ìjọ tí àwọn
àwọn obìnrin pọ̀ tí wọ́n sì jóbìnrin ta fọkàn tán, tó jóbìnrin re rifqatu ma'muna, tí afọkàn tán wọn pé tó bá tẹ̀lé wọn Kò ní sí wàhálà.
Ustaz, mo fẹ́ kẹ́ ẹ tó bá mi ṣàlàyé dáadáa.
Naam.
Kí ni ìdí tí Islam fi ní kóbìnrin ọmọ dá lọ lọ́wọ́?
Ẹ ṣeun, ìdí pọ̀. Téèyàn bá dé Mọ́kà yóò mọ ohun tí ń ṣẹlẹ̀.
Allahu Akbar.
Ìmọ̀ expose bó ṣe jẹ́ pa lọ ṣiṣẹ́ Ọlọ́run tó, ìmọ̀ expose kí ìranù ṣẹlẹ̀, ìmọ̀ expose kí ṣìnà ṣẹlẹ̀, ẹja sọ̀dọ̀dọ̀ ọ̀rọ̀ fúnra wa, ìmọ̀ expose kí fìtínà ṣẹlẹ̀.
Allah.
Obìnrin sì ni obìnrin lẹ̀.
Allah.
Ṣé rí bá ti rẹwà rẹ̀, bóbìnrin ti ń rẹwà lójú wa ni, bẹ́ẹ̀ làwọn náà rẹwà lójú wọn o. Ẹni tó bá pè é ní ẹwà Nábì Yusuf aleyhi salam, kí ló bá àwọn obìnrin tó fi ń géra wọn lọ́wọ́? Ṣé bẹ́ẹ̀ wà ọkùnrin ni? A sì rí nù tán wípé àwọn ọkùnrin wá róbìnrin kan títí títí wọ́n ń géra wọn lọ́wọ́. Ló fà á tó fi jẹ́ kí ńgbà tó Ọlọ́run ó pàṣẹ, ó ní wà kullil mu'minat.
Obìnrin ní gé àwọn lọ́wọ́.
Ẹ kì í ẹ bẹ́ẹ̀ ni, ẹ sì lè rí nù tán kọkùnrin géra wọn lọ́wọ́ nítorí obìnrin. Ibẹ̀ lẹ́yìn tí wọ́n mọ̀ pé àwọn ọkùnrin gẹ́gẹ́ lọ́lọ́run fi sọ pé wa kullil mu'minat yaghdudna min absarihinna. Mẹ́mtọ́bìnrin bá tiẹ̀ bójú gan, kò gbọ́dọ̀ máa jọ́kùnrin ọlọ́kùnrin o, òun náà gbọ́dọ̀ rẹ̀ ju ẹ̀ lẹ́ni màlàkí pé bójú. Obìnrin wà flexible, ọkọ obìnrin lẹ púpọ̀, obìnrin tètè máa ń dára nù.
Allahu Akbar.
Ta ni ó jọ níjànú ẹ̀ tí ó lè kọ́ra ró, àbí ó bùkátà ọkùnrin àbó tán bẹ́ sínú problem kan, ta ló fẹ́? Obìnrin lẹ púpọ̀, obìnrin ò dàgẹ́ bí àwọn ọkùnrin tó yẹ pé àlèjà sọ́tún, àlèjà sósì. Ihun tá a pè láwùjọ obìnrin ó wà ń pèrò yìí, kò dàgẹ́ bí tọkùnrin tó wà vas. Ara àwọn èyí ló fà kó má bàa di pé problem tó pé Yorùbá sọ pé létí ò bá nílẹ̀kùn òun lè wúrẹ́ wọ̀ o, tó bá ti di pé èèyàn kan tẹ̀lé ẹ̀, wọ́n fi lọ́kúlọ̀ lọ. Ó sì rọrùn kóbìnrin tètè jábọ́. Obìnrin tẹ́ rí yẹn, problem wọn ni pé tó bá ń bá wọn sọ̀rọ̀ kó má fún ẹ lésì. Tó bá ti ń lè bóbìnrin sọ̀rọ̀ tí ń fún ẹ lésì, nínú èsì náà ló máa wọlé sí lára.
Wallahi.
Obìnrin sì ní bóyá òun náà ti ń wá òjòdá gbẹ́rù ní tẹ́lẹ̀, ọkàn tiẹ̀ náà ò lẹ kan tó bẹ́ẹ̀, ọkàn tiẹ̀ náà ò lẹ tó ẹ̀dá ni wá.
Ẹ̀kọ́ làákàyè.
Kọ́lọ́n kókó àmọ́ ṣe.
Tó a sì ní díẹ̀ tí a tún mọ tẹ̀síwájú nínú ètò wa tòní, kí Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn wa.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilah, salatu wa salam ala rasulillah. A kí ẹ̀yin tí ẹ ń wò wá láti ilé àti níbi àyíká ìtẹ́ tí ń wò wá. Ètò wa, ètò ìbéèrè àti èsì nípa ọ̀rọ̀ hajj, òun ni à ń bá lọ lónìí. Àwa àti àwọn Ustaz Ustaz Shakir, àwọn náà ni wọ́n wà pẹ̀lú wa lónìí, ni wọ́n ń fún wa lésì àwọn ìbéèrè tí ń bẹ nílẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tí ẹ sì wà nílé tí ẹ ń wò wá náà, mo rò wípé a ṣe òpó kalẹ̀ fún yín nísìn tí ẹ máa ṣe àwọn ìbéèrè tí bá ń bẹ ní eré ọwọ́ yín. La máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ustaz wa. Ustaz.
Kiri nọ́mbà ọ̀nà kan pé wà.
Wọ́n fi hàn mí sí.
Naam.
Ustaz, nípa ọ̀rọ̀ obìnrin là ń bá lọ.
Naam.
Ǹjẹ́ àwọn òfin kan ń bẹ nígbà tí obìnrin bá fẹ́ ṣe ihram tó yàtọ̀ sí tàwọn ọkùnrin?
Naam, tí a bá fẹ́ gbé ihram, ó yẹ kí a jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń pè ní ihram.
Naam. Naam.
Ihun tó ń pè ní ihram ni wípé a fẹ́ dàníyàn umura àbí a fẹ́ dàníyàn hajj.
Hajj.
Ihun tó ń pè ní ihram nìyẹn.
Jásí pé kì í ṣaṣọ táwọn.
Rárá o, kì í ṣe paṣọ. Ihun tí sì ń jẹ́ ihram ni wípé tó bá ti dàníyàn ní báyìí, gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ fún ẹ tẹ́lẹ̀ ti dèwọ̀ fún ẹ títí ó fi parí iṣẹ́ umura àbí iṣẹ́ hajj. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé a máa ń gbára mi fún hajj, bẹ́ẹ̀ náà la máa ń ṣe takbiratul ihram fún un. Ẹ rí i pé irun kí la fi máa wọnú Allahu akbar, tá a bá ti lè ṣe báyìí, ẹ mo fẹ́ jẹun, mo fẹ́ mu mi, ẹ̀yìn mo fẹ́ pe lágbájá, kò ṣẹlẹ̀ mọ́ títí ó fi parí irun yẹn.
Fóònù à ń
Kò sí mọ́ títí ó fi parí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ihram, ìdàníyàn hajj àbí umura ni máa ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tá a bá dé miqat, tí a bá fẹ́ gbé awẹ̀, tá a bá ti wẹ̀ kó n lé afẹ́ ká wẹ̀, téèyàn ò bá sì wẹ̀ kò sí láì fi.
Àmọ́ kò wẹ̀ ní lóra.
Àmọ́ kò wẹ̀ ní ló dá, nítorí pé kì í ṣe ohun tó tètè fẹ́ bọ́ kó lára. Láàrin Maka sí Mọ̀dínà sí ní, tó bá pé Mọ̀dínà ló ti fẹ́ gbé ihram, 475 kilomètres ni, kì í ṣe distance tó súnmọ́. Òun ni miqat tó jìn jù ní gbogbo miqat. A sì fẹ́ kó ṣàlù àlá.
Afẹ́ kó fárun abíyá, kó fárun abẹ́, àtọkùnrin àtobìnrin ni. Lẹ́yìn eléyìí, tó bá ṣe àlábùjì, tó bá pàṣípò ọ̀ràn yẹn ni kó bá wọn kírun ọ̀ràn yẹn, kó wá dàníyàn. Tó bá gé kìí ṣàsìkò ọ̀ràn yẹn, afẹ́ kó yẹn náfìlà àlùalá ṣíṣe méjì, kó wá sọ pé làbáyíká umratan, àbí kó ní làbáyíká Allahumma umra. Tó bá sì jẹ́ pé ẹnìkan ló fẹ́ wá ṣe umra náà fún, yóò ní làbáyíká Allahumma umra an Shakir, yẹn pé tí mo wá ṣe fún Shakir. Nísìn àwọn obìnrin, ó wà nù kóṣù, ó wà nù ẹ̀jẹ̀ bímọ, òun náà gbé ara mi, yóò dàníyàn, nítorí pé àníyàn dídà yẹn májẹ̀mú ẹ̀kọ́ ni ká mọ̀. Ẹlòmíràn pé bóyá tóun bá wà nù nǹkan oṣù tóun fẹ́ ṣe ájì àbóun fẹ́ ṣe umura, rárá o, òun láti gbé ìhọ́rọ́mù yẹn kódà kó ṣe pé ó wà nínú nǹkan oṣù àbẹ́jẹ̀ bímọ. Ẹ wá ara àwọn obìnrin, àwọn ò láṣọ kan particulier. Tó bá wo obìnrin kó fi gíní fi ṣe, bazin náà ń pè ní gíní. Tó bá wù kó fa àǹkàrá fi ṣe, àwọn aṣọ ṣígan, aṣọ eléwé náà ń pè ní àǹkàrá. Tó bá wù kó fi kàmpálà fi ṣe, tó bá wù kó fi sìtáàkì fi ṣe, bó wù kó lo léèsì, èyí tó bá wù nínú aṣọ ni pẹ̀lú májẹ̀mú kó bu ọ̀ṣọ́ ẹ̀. Kì í ṣe pé wàá expose, yóò lọ ṣiṣẹ́ sí ẹ̀yìn bazin tó fi kó fìtínà bá àwọn ọkùnrin lọ́wọ́, yóò wá lo ìborùn sọnù, ìborùn ìsọnù, rárá. Irú aṣọ tó bá sì fẹ́ wọ̀ kò gbọ́dọ̀ máa fi ihun tó wọ̀ sísàlẹ̀, àgbọ́dọ̀ rí pé ha alájà sílípù rose lẹ́ máa wọ̀ yìí lẹ́wọ́ sùn tí ẹ jaune, à èwọ̀, kò gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ wà transparent. Ẹlẹ́kẹta ni pé kò gbọ́dọ̀ lẹ́mọ lára, kó máa fi gbogbo bí àyè ṣe ká báyìí, gbogbo hàn ṣe ẹ̀ yóò fi gbogbo fọ́ọ̀mù ẹ̀ fi hàn, èèwọ̀ ni. Irú aṣọ bẹ́ẹ̀ obìnrin ò gbọ́dọ̀ fi gbé ihram. Tó bá jẹ́ pé obìnrin ti ń bojú, òun ti tiẹ̀ ò gbọ́dọ̀, tó bá ti gbé ihram, tó bá ti gbé, òun ò gbọ́dọ̀ bojú mọ́. Bẹ́ẹ̀ sì ni alkọfazain, ìbọ̀wọ́ méjèèjì ó ń láti yọ. Obìnrin tó wá ń bojú ọmọ àpẹ ustaz nísìnyí, ṣé kí wá ṣojú mi sílẹ̀ fún àwọn àfáà sọ fún wa pé tó bá ti di pé o fẹ́ wà ní àwọn ọkùnrin àbó fẹ́ wà pẹ̀lú àwọn ọkùnrin mi, mú ìbòrí, kì í ṣe kíní tó fi ń bojú gangan àti tí ń yọjú méjì sílẹ̀ àti tó fi ń botọ́, òun kọ́ ló lò. Ó mú ìbòrí fi bò ó, ó sì tó fi bò ọwọ́ ẹ̀. Alkhimaru náà ní kó lò. Alhamdulilayi, nísìn àwọn kankan tí ń bẹ tó ṣe bíi khimaru náà tó ṣe fìlà sí báyìí, òun làwọn obìnrin yẹn máa ra. Ìwọ tó bá ń bojú béèrè, tó bá dọ̀hùn kó ra, kó ṣe pé ńgbà tó fẹ́ gbé ihram òun ló gbé, òun ò bójú ẹ̀, ó fún less pass, kó má bàa ṣubú sínú mahduratil ihram, àwọn tó yẹ pé tá a bá gbé ara mi ó dé wọ̀. Ìdán ihun tóbìnrin fi yàtọ̀ sọ́kùnrin ni wípé kò sí irú aṣọ tóbìnrin ò lè fi gbé aṣọ ara mi títí ẹ̀, pẹ̀lú májẹ̀mú kó gbogbo ọ̀ṣọ́ rẹ̀ àti gbogbo ibi tó jẹ́ ìhòòhò, kó má wà transparent, kó sì má lẹ̀pọ̀ mọ́ lára. Oyé nìsí. Ṣùgbọ́n àwọn ọkùnrin, àwa ò ní wọ pátá, àwa ní wọ sílípù nígbà tá a bá fẹ́ gbé ihram tiwa, à ní wọ singleti, kàlísífù ni gbogbo ẹ̀, àwọn ò lè wọ. Àmọ́ àwọn obìnrin lè wọ̀. Gbogbo tó bá ti fi máṣíìnì rán, àwọn ọkùnrin gbọ́dọ̀ wọ. Al-izaru wa rida òun là á fẹ́ lò, bí sẹ̀fíẹ́tì báyìí ni a fi kan lọ́ọ̀dì, a sì dà kan bora. Eléyìí náà ni láwa fi wá dàníyàn pé àtọkùnrin àtobìnrin bákan náà làṣà ń dàníyàn. Tá a bá ti wá dàníyàn bù ṣe, kò sí ohun tó kàn tá a fẹ́ máa ṣe ní ìbádàjú labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Àwọn ọkùnrin yóò máa sọ tiwọn sókè, wọn sì gbọdọ̀ sọ pẹ̀lú rhythm kan náà. Eléyìí lè ti dé innal hamda, kí eléyìí ṣẹ̀ṣẹ̀ dé labbaik Allahumma labbaik. Bẹ́ẹ̀ láṣẹ ti fi dé Mákà. Téèyàn bá ń ṣe tó bá rẹ̀ kó sùn, tó bá dìde kó tó máa ṣe. Àwọn obìnrin náà wọ́n máa ṣe labbaik Allahumma labbaik, òun ó máa sọ labbaik àti tiẹ̀ ní gbígbọ́ tóun náà ó máa gbọ́ pẹ̀lẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, àmọ́ òun ò ní gbóhùn sókè gẹ́gẹ́ bí ọkùnrin. Ìyàtọ̀ tó wà láàrin ọkùnrin pẹ̀lú obìnrin yẹn títí tí ó bá ń fẹ́ ṣe labbaik Allahumma labbaik.
Tó ustaz, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
A sọ lẹ́ẹ̀kan wípé obìnrin tí wọ́n ń bẹ nu hélà àti bí tí ń bẹ nínú Nǹkan bímọ.
Naam. ẹ̀jẹ̀ nǹkan oṣù, nǹkan bímọ. Naam.
Òun náà yóò gbé Ihram tiẹ̀ pẹ̀lú àná.
ihram. Naam.
Òun nísìnyí, a mọ̀ pé kò lè yan náfìlà kan.
Naam.
Kò sì lè kí bóun ni ó ṣe ṣe tiẹ̀.
Ẹ bí wọ́n ti gbé náà lòun náà gbé, miqat náà lòun náà ó ti gbé. Gẹ́gẹ́ bí àpèjúwe, ká fi ti Benin ká fi ṣe àpèjúwe. Àwa Benin náà, tó bá jẹ́ pé tá a bá kó ní Benin tẹ́lẹ̀, Mọ́kàlá ń lọ lágbàjídà wọlé.
Tí mo fẹ́ sọ ń bẹ̀ ni wípé kò ní dandan pé kó lọ wọnú mọ́ṣáláṣí kó ní pé kíní kan.
Dandan kọ́ ni.
Ó bá ti
Tó bá wa nu bíìsì gan bẹ̀, ó lè ṣe, ó sì lè sọ̀kalẹ̀ kó nu bíìsì kó ṣe.
Òun ò nídìí.
Kò nídìí bó ṣe wọnú mọ́ṣáláṣí lọ mọ́, rárá o.
Òun ní náfìlà ká sọ pé àbọ̀ ní wàá ṣe náfìlà kan. Kò sí.
Kò rárá, a ti sọ pé náfìlà yẹn afẹ́ ni, kì í ṣọ̀ràn yẹn.
Sọ̀rọ̀ yẹn.
Gbéyàn yẹn náfìlà yẹn, kódà bí òwẹ̀, ó lè gbaṣọ ara mi.
Tó nísìnyí ń bẹnu hẹ́là, ń bẹnu ẹ̀jẹ̀ bí.
Naam.
Ó dé Mọ́kà.
Naam.
Àwọn yòókù ń lọ ṣe, bó ló fẹ́ ṣe ń tiẹ̀?
Naam, ìbéèrè dáadáa. Kí ni ẹ máa ń ṣe àwọn obìnrin púpọ̀, àsìkò tí ó lọ fi sinmi ńlé, yóò lóhun tó ń bá wọn lọ Kaaba. Tó bá dé Mọ́kà, ìyàwó Anabi wa Muhammad sallallahu Aisha radiyallahu anha wa ardaha, nígbà tí òun náà lọ sí báyìí, tí ń lọ sí hajj báyìí, òun náà rí nǹkan oṣù. Anabi sọ fún wípé, ṣé o ti rí nǹkan oṣù ni? Ó ní bẹ́ẹ̀ ni. Anabi ní isna'i if'ali afwan if'ali kullama yaf'ali alhajj ghayra alla tatufi bilbayt. Anabi ní gbogbo ohun tálálàjì ṣe ni kò ṣe o, tàwáfù nìkan ló gbọdọ̀ ṣe. Bá ṣe tàwáfù lọ́lọ́run pẹ̀lú ara tí o mọ̀, a jẹ́ pé gbogbo ohun tá a bá ṣe ní o máa bá wa ṣe, àmọ́ kò lè ṣe tàwáfù. Tó bá débẹ̀ tí o lè ṣe tàwáfù, kí ni wàá lọ darẹ̀ láàmú fún? Kó wà nílé, tó bá ti mọ́, àwọn àfọwọ́sìn lọ tí ó fi lọ ṣe òmùra àti tiẹ̀ náà, tí ó fi ṣe tàwáfù, tí ó fi sásà fásimọ́rùwà, kò jù bẹ́ẹ̀ lọ, kó má darẹ̀ láàmú. Lẹ́yìn eléyẹn, mo fẹ́ yàn kankan pé tíyàn bá dé Mákà, ẹlòmíràn ní ilé Ọlọ́run lè kọ́ máa ń lọ kíná, tó bá rẹ̀ kọ́kọ́ lọ sùn náà, kó wẹ̀, kó jẹun, tó bá retrouver ara ẹ̀, wá lọ nísì, kó wá lọ ṣe kíni, kó wá lọ ṣe tàwáfù. Nǹkan kan yìí jẹ́ pé a máa ń kẹ́rù síta ni, èèyàn òde kẹ́rù wọlé títí ó fi lọ yípo ilé Ọlọ́run. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ìlà tọrọ bá rí báyìí, ẹjọ́ yàwó obìnrin pé nǹkan oṣù wa ò dí wa lọ́wọ́ láti ṣe hájì o, tàwáfù nìkan là ní ṣe. Tí a bá ti wá mọ́, a padà wá ṣe tàwáfù wa. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó nípa tọ̀wáfù obìnrin.
Naam.
Jẹ́ ìyàtọ̀ ń bẹ ńbẹ̀ sí tọ̀wáfù ọkùnrin?
Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ ń bẹ láàrin tàwáfù ọkùnrin pẹ̀lú obìnrin. Ṣẹ́rí gbogbo làbáyíkà làhùnmọ̀ làbáyíkà tá a bá ń ṣe yẹn, tó bá ti di pé àríkà bàbá yìí, á dà dúró, àtọkùnrin àtobìnrin. Àwọn ọkùnrin tá a faṣọ wa fi bora tẹ́lẹ̀, á yọ apá ọ̀tún jáde, èjìká wa yóò tó jáde, á máa ṣọ náà gba abẹ́ abíyá wa, á jù sí èjìká ọwọ́ òsì, á wà dé ìlú Kaaba. Àwa ọkùnrin, tàwáfù wa méje tá a fẹ́ ṣe, mẹ́ta àtàkọ́kọ́ á lọ àǹpẹ̀tì fìlẹ̀ ni. Kì í ṣe pé àwọn fẹ́ rìn gẹ́gẹ́ bí àwọn obìnrin fẹ́ rìn fún gbogbo tàwáfù wọn ni. Mẹ́m gbogbo sàfásímọ́rù àwọn obìnrin wọ́n fẹ́ rìn ni. Àmọ́ àwọn ọkùnrin, tàwáfù wa mẹ́ta tá a kọ́kọ́ fẹ́ ṣe, à ń láti nínú méje, à ń láti ṣe àǹpẹ̀tì fìlẹ̀. Ṣùgbọ́n kò dá mi lójú pé ó lè rọ̀ wá lọ́rùn nítorí àǹbùtíyàṣì ti pọ̀ jù, súnkẹrẹrẹ fàkẹrẹ kò ní jẹ́ ká lókàzó ẹ̀. Àmọ́ ohun tí ń bẹ́nu súnà gangan gan ni wípé àwọn ọkùnrin, tàwáfù wa mẹ́ta àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ ṣe nínú méjèèje, à ń láti lọ àǹpẹ̀tì fìlẹ̀ ni. Àwọn obìnrin, àwọn òrìn tiwọn ni bí ó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tabadé sàfásímọ́rùwà, àyíká ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn ọkùnrin ó tún lọ àǹpẹ̀tì fìlẹ̀ lálẹ́, àǹpẹ̀tì fìlẹ̀ nírètú. Àwọn obìnrin wọ́n rìn gbogbo bẹ́ẹ̀ ni, àwọn ò ní wọn ò ní pọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, wọ́n rìn ní normal.
Tó sọ̀tàn Ọlọ́run kó bá a san ilé sàn rẹ̀.
Àmín.
Nípa tàwáfù obìnrin náà là ń sọ̀rọ̀ lọ.
Naam.
Àwọn èèyàn mi a máa ń gbìyànjú láti sọ pé ká lọ fọwọ́ kan Hajar Aswad nígbà tí Àti Rukunu Yamani kankan.
àti Rukunu Yamani.
Ǹjẹ́ obìnrin nígbà yìí àti ṣe nǹkan bẹ́ẹ̀?
Ìbéèrè dáadáa ni. Ṣe rí àwọn alálàájì àbí àwọn onímọ̀ra, ẹlòmíín máa ń ṣàṣìṣe kan nígbà tí bá ń ṣe tawaf, tó sì jẹ́ pé àṣìṣe yẹn ì máa ń la ìyẹn jẹ gbèsè ẹran lọ, ì máa ń la fídíà lọ. Nítorí bí ẹ bá ti gbé ẹ̀rọ kó tó dà níyàn, o lè lo lọ́fíńdà. Kódà obìnrin gangan lè lo dòdò náà tí ò ní máa ta sánsán. Ṣùgbọ́n ọkùnrin tó bá lo lọ́fíńdà, tó rùn lọ́fíńdà yẹn bá sì tún kù lára ẹ̀ tí ò tí ì dàníyàn, kò sí láìfi. Tó bá ti lè dàníyàn bó ṣe, kò gbọ́dọ̀ lo lọ́fíńdà. Níbi tí wọ́n ti ń ṣe tàwáfù ẹ̀rẹ́ lóbi tó lọ sí rúkúrú yàmá ní kwe yamen, yóò ní pé ibẹ̀, yóò ní pé gbogbo yẹn fọwọ́ síbẹ̀, lòun náà bá lọ fọwọ́ síbẹ̀, ló lọ fọwọ́ kó lọ́fíńdà. Kò sì tí ì lè bẹ̀rẹ̀ sí lo lọ́fíńdà tí ó fi parí umura, tí ó parí tàwáfù, tí ó sá Sàfà sí Márùwà, tí ó fàárí àbí kó gẹrun. Lẹ́yìn ìyẹn ni ó padà máa fọwọ́ kan rúkúrú yàmá ni. Eléyìí àwọn alálàájì tó bá fẹ́ ṣe umura láti ṣọ́ra fún tàwáfù lásán, kò lè máa fọwọ́ kàn bó bá ti wọ̀n. Nísìnyí afẹ́ wá ṣe tàwáfù, ẹ dákun àwọn obìnrin, ẹ má ní agbọ́dọ̀ lọ sí di òkúta náà lọ́rọ̀ yẹn o. Nítorí pé ká lọ fẹnu kò kíìsì òkúta, ètè náà sì ní ká fi kàn wọn, ní ká fa ń la. Ẹlòmíì wa tẹ̀rí bọ̀, yóò máa fa ń la, kò ní yorí kò ó fẹ́ kó kọ́ bẹ́ẹ̀ lòmíì. Tí ìbá ṣe pàṣẹ Ọlọ́run ni, ẹlòmíì ibẹ̀ ni ó ti gbé fírúsì tó fi kú. Àmọ́ ọlápò jẹ́sì Ọlọ́run, Ọlọ́run fi rọrùn sí gbogbo ẹ̀. Má dára ẹ láàmú. Ìwọ ní fóbìnrin kó lọ sínú fún súnkẹrẹrẹ fàkẹrẹrẹ. Obìnrin lọ sínú àǹbùtíyàjì, nítorí pé inú àǹbùtíyàjì tó lọ yẹn, Ọlọ́run ló máa bára tiẹ̀ náà ṣe máa ń rí tọkùnrin bá fara kẹ́.
Nígbà tó bá fún pàmọ́kùnrin ọlọ́kùnrin tó lẹ gbá yẹn mọ́ lẹ́yìn báyìí, báwo ló fẹ́ kára ọkùnrin yẹn máa rí? Ìwọ náà gangan tó lẹ̀ mọ́ ọkùnrin ọlọ́kùnrin, báwo ló fẹ́ kára tiẹ̀ náà máa rí? Ọlọ́run wá ṣàánú àwọn ọlọ́pàá náà débi wípé wọ́n máa ń mú ọkùnrin mi jáde báyìí, ẹ rí i pé gbogbo aṣọ ẹ ti bàjẹ́ pátápátá tó ti dàtọ̀ sára. Ta ló mọ́kùnrin yẹn ṣe ṣó mọ̀ pé obìnrin ni? Ẹ̀yin obìnrin, ẹ jìnnà sí ibi Hajar Aswad. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ má ní dandan gbọ̀n, ẹ fẹ́ lọ fẹnu kíìsì ẹ̀. Tí ẹ bá rẹ́nu fi kàn, tọwọ́ yín bá wọnú ẹ̀, ẹ fọwọ́ fi kàn kẹ́ ṣe bisimilahi Allahu Akbar. Tọwọ́ yín ò bá débẹ̀, ẹ nawọ́ sí ránṣẹ́ kẹ́ ṣe bisimilahi Allahu Akbar. Ẹ wá gbọ́, ànábì gangan ẹnu ò débẹ̀, ẹnu ànábì gangan ò débẹ̀ láti rí kíìsì nígbà táwọn fẹ́ ṣe hajj. Èèyàn pọ̀ tó báyìí ń gbà náà káwá sọ nísìn. Nítorí bẹ́ẹ̀, afẹ́kóbìnrin jìnnà sí apá bíi Kaaba nígbà tí ó bá ṣe tàwáàfù, kó má wọnú súnkẹrẹrẹ fàkẹrẹ tí a ń pè ní ambutiage. Ambutiage yẹn gan lè tu fi ẹ̀. Káwá ṣọ́ra, àwọn ẹ̀yà kan bẹ́ẹ̀, wọ́n máa ń sọ aṣọ pọ̀ máa ṣọ ara wọn, wọ́n fi sọ pé àwọn ṣe tàwáàfù. Ó lè fa ikú fún gbogbo yín pátápátá. Tẹ́ni tó lágbára jù lọ bá lọ gbẹ́sẹ̀ sí tó lọ wọ̀ yín láàrin, bí gbogbo yóò ṣe ṣubú lulẹ̀ nìyẹn. Wọ́n ṣe máa yà àwọn èèyàn lọ́tọ̀, wọ́n máa yà àwọn èèyàn lọ́sì. Gbogbo ẹ̀kọ́ yìí ó yẹ ká ṣọ́ dáadáa. Ẹ̀yin obìnrin, ẹ jìnnà, ẹ má sọ pé ẹ fẹ́ súnmọ́ Kaaba fi ṣe tawaf. Ẹ yẹra fún Kaaba dáadáa, kò lẹ́tọ̀ọ́ sí ìdúró. Fìtínà ni kẹ́ ẹ súnmọ́ Kaaba yóò jẹ́ kẹ́ ẹ sì sọ pé ẹ fẹ́ lọ kíìsì òkúta yìí, kì í ṣọ̀ràn yẹn. Ẹ wá nítorí pé ohun tẹ́ fẹ́ ṣe kì í ṣọ̀ràn yẹn kẹ́ fi dá fìtínà sílẹ̀.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí àlàyé táwọn afáà ń sọ fún wa, ẹ̀yin obìnrin tí ẹ̀ ń lọ sí hajj, nígbà bá ń ṣe tàwáfù tẹ́ ń sọ pé ẹ fẹ́ lọ rọ́ọ̀ṣì àwọn èèyàn, haramu ní tẹ́ fẹ́ lọ ṣe.
Bẹ́ẹ̀ni, kódà kọkùnrin lọ rọ́ọ̀ṣì yẹn gan haramu ni, abèrè tóbìnrin.
Ibi tẹ́ ẹ wá ń lọ, ibi tẹ́ ẹ ń lọ ṣe súnà ni.
Kì í ṣọ̀ràn yẹn.
Kì í ṣọ̀ràn yẹn. So ẹ wá ń lọ ṣe haramu nítorí súnà.
Ọ̀yà ṣé wàá dà bẹ́ẹ̀?
Tó wá dà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣàkíyèsí. Ẹlòmíì rò pé kóun ṣe wàhálà ní Maka, kó ṣe wàhálà kọ́ ní Maka o. Qualité lọ́lọ́run fẹ́ lò, kì í ṣe quantité o. Il y a la différence entre quantité et qualité. Kẹ̀fíyà lọ́lọ́run fẹ́ lò, kì í ṣe kẹ̀míyà. Ẹlòmíì lè fẹ́ parẹ́. Kódà alálàájì mi ò mọ̀ wípé kóun fi haramu sílẹ̀, kóun máa kírun ládùúgbò, ó dáa fóun ju kóun lọ sí haramu lọ. Yóò máa lọ dára ẹ̀ láàmú, yóò fatiga rẹ̀, yóò wá dásìkò tó fẹ́ lọ mìíràn, wàhálà òde yóò lò tirẹ̀ ń. Gbogbo mọ́sálásí tó bá ti kírun ní Maka, ládàá sàn mí ló fẹ́ gbà, kì í ṣe Kaaba nìkan. Kẹ fáwọn ẹlòmíì náà ní chance tí wọn ò tí ì ṣe tawaf. Ìwọ ti ṣe, fáwọn ẹlòmíì náà láyè kí wọ́n ṣe. Bẹ̀rù Ọlọ́run, má sọ pé má ṣe jẹ́ ẹ̀ná bíi ṣe jẹ́ ẹ̀ná bíi òun láti jìnnà sí ihun tó fẹ́fẹ́ mi ara ẹ̀, òun láti fẹ́fẹ́ lòmíì náà. Kí Ọlọ́run ọba kí ó ṣíjú àánú wò wá, ọlá àti tóbi Ọlọ́run. Àti ǹjẹ́ afẹ́kọ́bìnrin kó má súnmọ́nu fún kẹrẹrẹ fàkẹrẹrẹ, kó yẹra fún láti fi ṣe tàwáfù títí, kí Ọlọ́run kó fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sìn ustaz. Báyìí ni ìbéèrè fáwọn tí ń bẹ nílé tí wọ́n fẹ́ máa pè wá. Ẹ máa pè wá lórí numéro tí a fi sí ojú amóhùnmáwòrán fún wọn fún yìí, 56 44 59 71, fáwọn àtẹ̀ǹbẹ̀ pẹ̀lú wa nílùú Benin ní. Ẹ̀yin tẹ́ ẹ máa pè wá láti òkèèrè, ẹ máa fi +229 56 44 39 71, nọ́mbà tí ẹ fẹ́ máa pè wá ti lérí ẹ̀ tí ẹ fi máa jàǹfààní èsì láti ẹnu àwọn ustaz wa nù. Gẹ́gẹ́ bá a ti ṣe wí fún ẹ̀yin tí ẹ máa pè wá látòkèrè, +229 56 44 39 71 náà ní nọ́mbà tí ẹ máa gbà wá láago sí eré ẹ̀. Kí a máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ustaz wa títí ìbéèrè yóò fi máa wọlé.
Bismillah.
Obìnrin ó ṣe tàwáfù tán lẹ́ẹ̀kan náà ló bá rí nǹkan oṣù, bóun ni ó ṣe fún múra ètò?
Allahu akbar. Ìmọ̀ ń ṣẹlẹ̀ sáwọn obìnrin bẹ́ẹ̀. Obìnrin míì nígbà tó bá parí tàwáfù bùṣe, ìgbà yẹn lálejò ó dé. Irú obìnrin tó yìí ṣe tó pé nígbà tí ń parí tàwáfù bùṣe lórí nǹkan oṣù àbí ló bímọ lẹ́ẹ̀kan náà, kó má banújẹ́, kó má banújẹ́. Nígbà tó ti lè parí tàwáfù ni, tí ò bá tí yan náfìlà méjì ní maqami Ibrahim, kò lè yan náfìlà ni mọ́. Kò sì lọ sí Hijiri Ismail kó sọ pé o ti fẹ́ lọ yan náfìlà kankan mọ́. Tàwáfù tá a fẹ́ kó ṣe, o ti ṣe. Ihun tó kàn ní pé má sọ pé òun lọ lé, lọ sí Sàfásímọ́rúwà, lọ ṣe Sàfásímọ́rúwà ẹ. Sórí ẹ̀jẹ̀ tó rí ni kò bà Sàfásímọ́rúwà ẹ jẹ́, nítorí pé nínú májẹ̀mú Sàfásímọ́rúwà, ìmọ́tótó káwà ní mímọ́ ò sínú ẹ̀. Kódà lọ́dọ̀ àwọn àfáà míì gan, téèyàn bá fẹ́ ṣe al-ifrad. Naam.
Oníbèrè tí ń wọlé, ẹ sọ orúkọ yín kẹ́ sọ bí tẹ́ ti ń pè wá. Ó ti lọ, kì í tí ì wọlé.
Naam. Ǹjẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ, Tó bá jẹ́ wípé irú ẹni yẹn tẹ́lẹ̀ náà ó lọ jẹ́ pé ìfúrọ́dù ló bẹ́ ṣe àbí kìrọ́ọ̀dù, irú ẹni yẹn lọ ṣe Safa sí Marwa kalẹ̀, yóò sì fi tàwáfù sílẹ̀, nítorí pé ànábì sọ fún Aisha wípé radiyallahu anha wa ardaha, if'ali kullama yaf'al al-hajj ghayra alla tatufi bil bayt. Tàwáfù nìkan ànábì kọ̀ fún Aisha pé kó má ṣe, kò ní kó má sá Safa sí Marwa. Safa sí Marwa ni bó tilẹ̀ kó rí nǹkan oṣù tó lódiwọ̀n ìgbà tó ti ṣe tàwáfù ni yóò lọ parí Safa sí Marwa rẹ̀ ni. Ṣùgbọ́n tó bá pé ń ṣe tàwáfù lọ́wọ́ lórí nǹkan oṣù, yóò dá dúró. Tó bá wá wù ú, ó yẹ lọ ṣe Safa sí Marwa síwájú. Níjọ́ tó bá wá mọ́, yóò ṣe tàwáfù nìkan. Ṣùgbọ́n ká ṣe tàwáfù lẹ́yìn, ká ṣe Safa sí Marwa lẹ́yìn tàwáfù, ó lọ́lá ju wípé ká ti lọ ṣe tàwáfù síwájú, ó lọ́lá ju ká lọ ṣe Safa sí Marwa síwájú tàwáfù lọ. Bóyá ohun tá a sọ afẹ́ kó yé wa dáadáa. Òun ni wípé ká sọ pé irú obìnrin bẹ́ẹ̀ tá a sọ fún nísìsiyìí pé tó bá ti parí tàwáfù tó fi wá rí nǹkan oṣù, kó lọ ṣe Safa sí Marwa, umura ẹ̀ bọ́ sí, hajj ẹ̀ bọ́ sí.
Àmẹ́ni tí ó ti jẹ́ pé ó ti rí nǹkan oṣù ẹ̀, ó ti rálejò ẹ̀ kó tó di wípé
ó ṣe tàwáfù, àbí lásìkò tí ń ṣe tàwáfù lọ́wọ́, irú eléyẹn ó lè lọ sá Safa sí Marwa níjọ́ tó bá mọ́, yóò wá ṣe tàwáfù.
ó ṣe tàwáfù,
Ṣùgbọ́n èyí tó lọ́lá jù ni pé ká ṣe tàwáfù náà ká tó lọ ṣe Safa sí Marwa.
èyí tó dáa fún
Àmọ́ lábẹ́ òfin, nǹkan kan ò takò wípé ká lọ ṣe Safa sí Marwa kalẹ̀ kó jẹ́ pé tàwáfù nìkan ni yóò kú lọ́rùn wa.
Tó sáà Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Nínú àwọn ìbéèrè tó tún jẹ mọ́ àwọn obìnrin tí à ń fẹ́ kẹ́ tún ṣàlàyé ẹ̀ ní wípé naam. Ọ̀yá oníbèrè. Hello.
Hello.
Naam, ẹ̀yin ta ni o àti pé bọ́lẹ̀ tí ń pè wá?
Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
À ń pè yín láti Kútọ́nù.
Láti Kútọ́nù.
Ní Àpápá ní Kódéwú.
Ní Kódéwú, ẹ̀yin ta ni o?
Orúkọ mi ni Muhammad Shakir Tukuru.
Muhammad Shakir Tukuru, marhaba. Kí ni ìbéèrè yín o?
Fún kí ni àjìṣẹ́?
Naam.
Kí ni durée minimale tí wọ́n lè fi ṣe àjì tí Ọlọ́run fi gbájì yẹn fún pé ẹ máa rí ní Benin bí àwọn ẹlòmíràn sọ pé àwọn lọ àjì fún 10 jours, àwọn ẹlòmíràn lọ fún 3 semaines, ẹlòmíràn lọ fún 2 semaines. Quelle est la durée minimale pour que Dieu accepte lè hajj?
Tọ́ ìbéèrè inú SARS, iye ọjọ́ mélòó ni èèyàn láti ṣe ní Mọ́kà ní èyí tó fi ń kéré jù tá a fi sọ wípé ó ṣe hajj?
Alhamdulillah, akí bàbá wa tí wọ́n bá mi jórúkọ bàbá wa Muhammadu Shakiru Tukur, ọlọ́ba wa kí bá wa kún yín, ọlọ́ba wa sàn yín ní ẹ̀sìn olórí. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ wérí ètò, ọlọ́ba wa ṣe ní ẹni àkọ́kọ́ tí ó wà àlìjánnà àti àwa náà. Ẹ rí hajj, ọjọ́ 5 péré sọ́jọ́ 6 ni ìhun tá à ń pè ní hajj. Ìhun tá à ń pè ní hajj kò kọjá ọjọ́ 5 sọ́jọ́ 6, kò pọ́jọ́ 7, kò sì dín lọ́jọ́ 4, àyàfìlà lórí ló lè jẹ́ kó ṣọjọ́ 4. Ọdún kọ̀túnla títí fi dijọ́ kẹta ọdún àbíjọ́ kẹrin ọdún ó bùṣe hajj ni. Bàbá wa, mo rò pé ń gbọ́ wa, ìhun tá ń pè ní hajj.
Ẹ sì pé àràfá kọ̀la.
Àràfá kọ̀la tó jọ́dún kọ̀túnla lọ́dọ̀ tí wọ́n bí.
Ìjọ àràfá.
Ìjọ àràfá, ìjọ léyà, ìjọ ọdún léyà, ìjọ kejì ẹ̀, ìjọ kẹta ẹ̀, hajj ti tán. Tá bá dúró dijọ́ kẹrin ẹ̀, kò sí láì fi jókòó. Ọlọ́run sọ pé wa man ta'ajjala fi yawmayni fala ithma alayhi wa man ta'akhkhara fala ithma alayhi liman ittaqa. Ọlọ́run ní ẹni tó bá tètè kánjú lé ẹ̀yìn ọjọ́ kejì ọdún tó bá lọ kò lẹ́ṣẹ̀, ẹni tó bá díjọ́ díjọ́ kẹrin ọdún òun náà lẹ́ṣẹ̀ tó bá ti jẹ́ tó páyọ̀ Ọlọ́run ọba. Ìdán tá a bá wo pé ọdún kọ̀túnla, àràfá kọ̀la, ọjọ́ àràfá, ọjọ́ tá a sọ̀kalẹ̀ àràfá tó jẹ́jọ́ ọdún, ọjọ́ kejì ọdún, ọjọ́ kẹta ọdún, hajj ti tán. Tó bá dúró díjọ́ kẹrin ọdún, òun náà tún bọ́ sí. Gbogbo ọjọ́ tá a fi ń ṣáájú jù bẹ́ẹ̀ lọ, gbígbẹ́ wa kù sọ́dọ̀ Ọlọ́run. Àwa ò lè sọ fún yín pé ìjọba ilẹ̀ fi ṣe lọ́lọ́run fi gbà. Tiwa ni kí a sọ fún yín pé ẹ ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ti ní kẹ́ ṣe àti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ́ ẹ má lọ sí Mẹ́kà, kẹ́ ẹ má lọ dá wákà lára Kaaba, àbí kẹ́ wà láràfá, kẹ́ máa ṣe àwọn àdádálẹ̀, kẹ́ máa ké la ilaha illallah hakan hakan. Ṣé òun tọ́lọ́run rẹ nìyẹn? Ànábì náà tó fi ń lọ́lá jù nínú àdúrà àràfá, òun làdúrà àwọn ànábì tó ṣáájú mi àtàdúrà tèmi náà, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Nínú ẹgbàá wa mi, yuhyi wa yumitu, ó wà nínú ẹgbàá wa mi. Eléyẹn ò fi ilẹ̀ Ó wá ń lọ wá ròdàn káàkiri pé àfa kan fẹ́ ṣe nǹkan kan fún ẹ, àfa kan fẹ́ ṣe gbá, àfa kan fẹ́ ṣàgbọ̀n, ẹ wá bẹ̀rẹ̀ sí dáwákà àìsùn ní mo ṣe kí tó gba dé mi. Gbogbo ilé ẹ̀kọ́ lọ́wọ́ rẹ̀ aṣọ ó ti ń ṣàdádálẹ̀, ó ti ń ṣàdádálẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, tó bá ti dọ̀hùn, ìyá alágbájá ti wà ń kábà o, ó lọ ṣẹ̀sìn mọ́. Àní bó bá fẹ́ yípo ń kábà, ṣàdúrà ẹ pẹ̀lú Yorùbá. Tó bá ti kó ní Hajar al-Aswad, Yorùbá ni kó máa ṣe, kálukú ló mọ ohun tó mu wá. Máa wò gbòdẹ́ káfa kankan sọ nǹkan kan fún ẹ, máa ṣe jẹ́jẹ́. Tó bá ti dé rúkúnù yamani, ibẹ̀ nìkan sí Hajar al-Aswad, ibẹ̀ nìkan ló ládùúà tó jẹ́ pé Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ìwọ olówó lọ́wọ́, àlàáfíà ló wà lọ Mọ́kà, wọ́n ń ṣàdúrà pé Ọlọ́run kó fún ẹ lọ́mọ, òun ṣàmì sọ́mọ ló wà lọ ni. Wọ́n ń ṣàdúrà Ọlọ́run kó fún ẹ lówó, owó wà lọ ni. Ṣé bá àlàáfíà ni wọ́n wà lọ? Kálukú ló mọ ohun tó wà lọ sí hajj. Ó kàn tiẹ̀ jẹ́ pé kó má bàa di pé àwa ṣe gbogbo àdúrà yẹn, á wà parí tọ̀wáf, àní rántí tọrọ ọ̀run mọ́ lọ́lọ́. Ànábì sọ pé láti rúkúnù yamani ta ní téèyàn náfìlà máa ń wà ń bẹ̀ ni. Orígun ẹlẹ́ẹ̀kẹrin fi parí lọ síbi tá lọ bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ ni wọ́n ń pè ní rúkúnù yamani, ìyẹn pé orígun tó lọ sí Yaman, ibẹ̀ ni ló tún máa sọ pé Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí àwọn ọ̀sán ṣe ń sọ fún wa, kẹgbọ́ láyé dáadáa, àwa tá a mọ̀ retí pé ntí àáfà tí ń bẹ wájú mi La fẹ́ máa dá lóhùn.
ìhun tó bá ti ń sọ la fẹ́ máa dá lóhùn.
Àáfà ń sọ ń tọrọ ọmọ, ìwọ tí wọ́n ti sì ń jẹ́wọ́ lógún àlàáfíà ni. Àáfà wa ń tọrọ ọmọ títí tí ẹ fi ń parí gbogbo tàwáfù, kò sọ àlàáfíà tiẹ̀ sí, tí o mọ̀ wípé òun pòfo tàwáfù rẹ nu. Àdúrà tó fẹ́ ṣe ń bẹ orí ṣe kí máa sọ ohun tó nídìí fọlọ́wọn ọba lédè rẹ ní Yorùbá
Wọn ní kó sọ ní Lárúbáwá tó bá ṣe tàwáfù.
Dandan gbọ̀n kọ́ ni pé ntí àáfà ti ń pariwo níwájú tí ń wí.
Àti pé kò sádùá special kankan fún tàwáfù lẹ́yìn Rabbana atina fid dunya hasanatan. A sì ní kẹ́ ẹ má ṣe dáadáa fáfá tó bá fi yín ṣiṣẹ́, kò sí ohun tó burú.
Jazakumullahu khair.
Naam.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí èsì tí àwọn àáfà fún ẹni tó ṣe ìbéèrè lẹ́ẹ̀kan, kẹ́ wá sọ pé ẹni tó lọ hajj ní international tó ṣe rí ní pé hajj ẹ̀ ò pé nítorí pé ọjọ́ mélòó márùn-ún kan
mẹ́fà ló ṣe àbíjọ́ mẹ́wàá, rárá, ó pé.
Rárá, ọjọ́ hajj ẹ̀ pé. Iṣẹ́ hajj àsìkò ẹ̀ ní àsìkò báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe.
Kódà yẹn lè fọ̀sẹ̀ kan fi ṣe tó bá jẹ́ pé wọ́n fún láyè kó wọlé fún visa. Tí visa ẹ̀ tó bá dé òkè ó lè wọlé, wọn tí tàrí pọ̀, kò sí problem, ó lè fọ̀sẹ̀ kan ṣe kó padà. Bó bá sì lọ sí Mọ́kà tó ṣe hajj, bó dé Mọ̀dínà ó lájì.
Dáadáa báyìí.
Ó yẹ ká tó gbọ́ yẹn náà yé dáadáa.
Àfikún ni.
Àti pé kájẹ máa pẹ́ Mọ̀dínà, ìjọba ò tiẹ̀ fàyè yẹn sílẹ̀ mọ́. À ń ṣọ̀sẹ̀ kan òde mọ́, orun mẹ́ta ní lọ́dún yìí. Bó bá débẹ̀ ní 2 heures du matin, wọ́n ti kọ́ńtì ọjọ́ yẹn fún ọ, ti sunra ẹyọ kan náà nìyẹn.
Allahu Akbar.
Orun mẹ́ta ní Mọ̀dínà, kẹ́ tètè kú ó di Mọ́kà. Tó kí tá a bá wà Mọ̀dínà, ládàá mil la máa gbà. Tá a bá wà ní Mọ́kà, á máa gbà ládàá 100 000. Tó bá gbé 1000 francs kalẹ̀, tó gbé 100 000 kalẹ̀, èwo lájọ mú?
Ustaz, ẹ jẹ́ ká profiter ká fi tún ṣe ìṣèbéèrè nípa ọ̀rọ̀ Mọ̀dínà náà bó ti ṣe wà.
Ọ̀dà. Naam.
Mọ́sálásí Mọ̀dínà, kí là ń lọ ṣe mẹ́?
Ẹ ṣeun. Mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní Madina, nǹkan méjìlá ń lọ ṣe níbẹ̀. Nǹkan àkọ́kọ́ ni wípé àyè kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Rawda. Ànábì ní ma bayna hijri wa minbari rawdatun min rijadil janna. Ànábì ní láàrin lémi sí eri mímbàrí mi tó gbogbo gbàdá, Ànábì máa ń pààrà abẹ yẹn ni ó máa lọ ni ó máa bọ̀. Ànábì ní ìkan nínú àwọn àbàtà àlìjánà ni o. Tẹ bá débẹ̀ rí pé tàpí ẹ̀ ó yàtọ̀, ní kálukú fi máa ń ṣe ọ̀kan ojú kòkòrò pé kó o ṣàdúrà níbẹ̀. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Bó o sì débẹ̀, ẹlẹ́ẹ̀kejì náà ni pé kásálámù sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ká dúró kásálámù sànàbí. Lẹ́yìn wá gbaná Abubakar, tábà dúró báyìí, ọwọ́ òsì lápadà láfi rí Abubakar. Asálámù sí Abubakar náà, a tún padà sí ayọ̀pá méjì síbi tí ó máa jọ̀wọ́ ọ̀tún tiwa, Umaru náà sí síbẹ̀, a ṣàdúrà fún wọn. Tó bá ń wo ránṣẹ́, o lè rí sàárẹ̀ ànábì, má darẹ̀ láàmú.
Naam. Ta ni ń bẹ lórí òpó o?
Rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. À ń gbọ́ yín o.
Ọlọ́run ọba ó gbà fún yín o.
Ẹ̀yin ta ni o, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Ètò tẹ́ ń ṣe, àwa náà fẹ́ dá sí ni.
Ok.
A fẹ́ béèrè pé lára àwọn prógámù yín náà tá a máa ń wò ní Sunna TV Yorùbá, wọ́n á ṣe àwọn ètò kan, wọ́n sì gbé wá pé káwọn èèyàn bá wa dá sí lórí pé àwọn obìnrin tí ó lówó lọ́wọ́ ju ọkọ rẹ̀ lọ tó fẹ́ lọ sí Maka, tọkọ ẹ̀ wá kọ̀ fún un lórí pé òun ní láti lọ sí Maka síwájú ẹ̀.
Naam. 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 Naam.
Báwo ni yóò ṣe sọ̀rọ̀ yẹn? Ṣé yóò gbọ́ tọkọ ni àbí yóò gbọ́ tọlọ́hun?
Salamu aleykum wa rahmatulahi wa barakatu. Ọlọ́run ó máa fún yín ṣe o.
Àmín.
Ọlọ́run ó máa fún yín ṣe o.
Yes, Ustaz, ẹ gbọ́ béèrè.
Ìbéèrè náà dáa.
Ìbéèrè tó dáa.
Irú ẹ̀ bẹ́ẹ̀ náà ti bá mi ní mọ́ṣáláṣí ní àárọ̀ yìí nígbà tí mo ń ṣe halqa. Wọ́n náà àwọn ẹbí kan ń bẹ, wọ́n náà wọ́n fẹ́ jọ́kọ̀ alájà. Pé nínú ẹbí tàwọn o, èèwọ̀ ni o, àwọn ò gbọ́dọ̀ jọ́kọ̀ alájà.
Allahu Akbar.
Tíyàwó tàwọn bá fẹ́ lọ Mọ́kà, a jẹ́ wípé yóò kọ́kọ́ rán àwọn lọ ná kó tó lọ. Mo nírú ẹbí bẹ́ẹ̀, ẹ ṣàdúrà fún wọn pé àwọn ọmọ tiwọn náà tó bá fẹ́ lọ́kọ lóbìnrin, irú báwọn ti dá nínú ẹbí wọn yẹn tó fi ń sọ bẹ́ẹ̀ fáwọn ìyàwó tó ń fẹ́, Ọlọ́run kó jẹ́ káwọn ọmọ tiwọn náà kó lọ sínú ẹbí bẹ́ẹ̀.
Allahumma.
Ẹ wọ́n mọ̀rú tó bá ihun tó ń ṣe yẹn, wọ́n mọ̀ tó mọ̀ ẹ̀.
Tó mọ̀ tán ṣe.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, tíyàwó bá lówó, wàláhì, kó sanwó fún ọkọ ẹ̀ kó tẹ̀lé ẹ̀ lọ ṣẹ̀sìn, ó dáa.
Bá a ṣe sọ níbẹ̀rẹ̀ ètò.
Gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀. Àmọ́ tó bá pé owó ẹyọ kan ṣo níyàwó ní, kò lówó méjì, tó bá jẹ́ pé ìyàwó yẹn ò tí ì lọ sí hajj rí, tó jẹ́ hajj fard, tí ò lọ hajj rí, yóò lọ ṣe hajj ẹ̀.
Ń já sí wípé àṣẹ ọkọ kan kò dé.
Kò dé òfin Ọlọ́run.
Pé ọ̀rọ̀ yẹn ni.
Nítorí pé sì ni.
Ẹ̀sìn ni.
Ẹ ò gbọ́dọ̀ lọ. Tó bá jẹ́ pé kò lọ sí hajj rí, dandan ọkọ yìí ò láṣẹ láṣẹ kó bá lọ, tó bá ní kó má lọ, yóò lọ, yóò sì dé. Ṣùgbọ́n tó bá yẹ pé ó ti lọ sí hajj rí, tọkọ sọ pé kò sí ohun tó jọ ọ́ níbẹ̀ yẹn, kò gbọ́dọ̀ lọ.
Kò gbọ́dọ̀ lọ.
Nítorí pé hajj náfìlà ló fẹ́ lọ ṣe, kì í ṣọ̀rọ̀ yẹn mọ́, ó ti ṣe kán. Donc ó jẹ́ pé tí a bá gbọ́ iye bàbá wa, ehun tẹ béèrè àlàyé ẹ̀ la ṣe yẹn wípé tóbìnrin bá fẹ́ lọ Mọ́kà, tọkọ ní kó sanwó ti tòun, tó bá lówó lọ́wọ́ kó san, kọ́kọ́ náà tẹ̀lé lẹ́yìn láti lọ fi ṣe ẹ̀sìn. Tí ò bá lówó lọ́wọ́, tó ṣe pé owó yẹn nìkan náà ló ní, tí ò sì tí ì ṣe hajj rí, kò gbọ́dọ̀ dọ́kọ náà lóhùn kó lọ sí hajj yẹn.
Tó bá ti rí máhàmù míì.
Tó bá ti rí máhàrámù míì tí ó mú lọ, bẹ́ẹ̀ ni.
Ọkọ tó bá lágídí tó wá sọ pé ah, tí ò sí lọ, kò sí lọ náà ni.
Àní yóò lọ òfin Ọlọ́run ní gbogbo tó bá fẹ́ ṣe kó ṣe.
Ẹ bá wa sọ fún dáadáa.
Nítorí pé ó dàbí kó sọ fún ìyàwó pé kò gbọ́dọ̀ kírun.
Kò gbọ́dọ̀ kírun.
Ó dàbí kí wọ́n sọ fún ìyàwó pé kò gbọ́dọ̀ gbàwẹ̀. Nítorí kí Ọlọ́run dáa fún ìbádà ni, Ọlọ́run ló fi ìyàwó sábẹ́ o. Ó yé nísìn, Ọlọ́run sì ni kò mójútó dáadáa. Àmọ́ Ọlọ́run ò fún ẹ ló fi wípé nígbà tí mo ní kí ìyàwó wá wà lábẹ́ kó wá fọwọ́ gbá òfin mi Ọlọ́run dànù. Kódà lèmàlógún fi máa ṣe, kódà bàbá ò gbọ́dọ̀ sọ fọmọ pé èmi tí lọ Mọ́kà rí, ò lè lọ Mọ́kà wọ́n mọ́ mi. Ìyá ò gbọ́dọ̀ sọ fọmọ pé ẹ Àdìsá ó lọ Mọ́kà tí mi ti lọ. Rárá o, ọmọ ó lọ títí ẹ tó bá wá lówó lówó ara àwọn òbí ẹ lọ bí o sì jẹ́ bẹ́ẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọkọ̀ wa sí náà bẹ́ẹ̀ ní Èkó.
Assalamu alaikum.
Aleykum salaam wa rahmatullah.
Naam, ẹ kú ètò.
Adúpẹ́ fọlọ́run, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín àṣàjà. Ẹ dá sétò yìí.
Náà ẹ mọ̀ bá lọ, ẹ̀yin tá a ní láti bo?
Àwọn olùkọ́wé ti jáde láti Àpápá.
Láti Àpápá ní Kútọ́nù wa ń bí náà.
Bẹ́ẹ̀ni, masha Allah.
Tán ẹ máa ẹ jẹ́ àgbọ̀n tẹ́lẹ̀ sọ.
À ń gbọ́ yín.
Naam, a ní hajj. Ẹ tó lóbi tó bí ò sí lọ hajj.
Naam.
Kí ló wí?
Kò sí ó fẹ́ wá ráyà lọ. Ẹ tó fẹ́ rán lọ náà, ṣé ẹni tó ti lọ hajj rí ni tàbí ẹni tó ti lọ hajj ni?
Òbí ẹ náà ń bẹ
Àbí ọmọ ẹ ló fẹ́ lọ sáyé òbí ẹ̀, ṣé yóò lọ tiẹ̀ lákòókò lọ sí láàkọ́ àbí yóò lọ sọ òbí ẹ̀ láàkọ́?
Lóbi tí ń bẹ láyé àbí bẹ́ẹ̀ kọ́? Àbóbi tó ti Òbí tó ti papòdà.
Lóbi òbí ló papòdà.
Naam.
Naam.
Akínyìn olùbéèrè, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore, ọlá àti tóbi Ọlọ́run. Naam, gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn bàbá wa béèrè, kọ́lọ́run bá wa san yín ní ẹ̀san olóore.
Naam.
Téèyàn bá ń bẹ láyé, wọ́n lè lọ Mákà lérí orúkọ ẹ̀. Tó bá jẹ́ pé ó ti darúgbó jù tá a lè mú lọ Mákà tí ó lè tẹ́ ní nǹkan kan, ẹlòmíín ló lọ Mákà lérí orúkọ ẹ̀. Ìyá bàbá tèmi mọ́ lọ Mákà lérí orúkọ ẹ̀ ní ládé 92.
Ǹjẹ́ kálà yóò mọ iye wa dáadáa? Àwa tá à ń lọ gbé ìyá tó ti dàgbà tíyà ò lè rìn mọ́, tẹ́ wá sọ pé dandan ẹ gbọ́dọ̀ lọ gbé e sí, kò tí ì ṣáájú, o gbọ́dọ̀ lọ fa àgbà tí àwa lọ jẹ ìyá níyà lọ.
Má fi ìyá oníyà jẹ ìyá o.
Wọ́n ń ṣe lálàyé fún wa.
Irú ìyá bẹ́ẹ̀ yẹn àbí bàbá bẹ́ẹ̀ yẹn, ẹlòmíín ní kẹran lọ kó lọ ṣe ájẹ àsọ̀rọ̀ ẹni tẹ̀lé rán lọ́sìn, àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tára rẹ̀ ò yá tí ò sẹ́sùpọ̀ àkólè lálàáfíà.
Lálàáfíà mọ́.
Irú eléyẹn náà a lè lọ ṣe hajj fún, àtàwọn ẹni tó ti kú tí wọn ò tí ì ṣe hajj rí. Ẹni tó ti kú tí ò tí ì ṣe hajj rí, ó lè jọmọ ẹni, ó lè jẹ́gbọ́n ẹni, ó lè jáyé ẹni, ó lè jẹ́ bàbá ẹni, ó lè jọkọ ẹni, ó lè jẹ́ ìyàwó ẹni. Irú ta ló lè wá lọ sí hajj láyé ẹnìkan? Òun náà lẹni tó ti ṣe hajj rí. Ẹni tí ò tí ì ṣe hajj rí tó bá lọ, òun ló ní hajj náà. Nítorí pé nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ ṣe hajj, Ó rí arákùnrin kan nígbà tí ó dà níyẹn, ó ní labbaik Allahumma an Shubruma. Ó ní à mo dà níyẹn láti ṣe ájì fún Ṣuburuma. Anabi wa ń bí pé ta ní jẹ́ Ṣuburuma? Ó ní ẹbí tó ń kan ní jẹ́ bẹ́ẹ̀. Anabi ni o ti ṣe ájì rí ni? Ó lóun ò ṣe ájì rí. Anabi ni hajju an nafsik thumma an Shuburuma, ṣe ájì fẹ́mi ara rẹ̀ náà kó tó kan Ṣuburuma. Bó bá rìn kan lọ pé ẹmu náà lórúkọ vieux tí ò lọ sí ájì rí, ó gbalada kó rìn lọ Mọ́kà ni o. Vieux ò tí ì lọ ájì o, ó tuntun vieux, ó tuntun wọn lọ ní ti vieux lọ́dún mi yẹn. Bí ó ṣe jẹ́ nìyẹn. Èèyàn kì í sì lọ sájì kó ní mo fẹ́ dà níyàn méjì pọ̀, àbá níyàn méjì pọ̀. Bẹ́ẹ̀ náà ni ó múra. Àti pé nu táwọn alálàájì máa ń ṣe, irú ìbéèrè yìí wá sọ́dọ̀ mi lálẹ́ àná pé ẹ òun bí àwọn àfa ń gbọ́ ṣòwò lè lọ ṣe kó máa lọ sí mọ́sáàsì Aisha tán nígbà tó rí nǹkan oṣù. Ànábì ní kó padà síbẹ̀ nígbà tó wẹ̀bù ṣe kó lọ gbé ara mi pé ibẹ̀ ó tó 40 kilomètres sí Mọ́kà. Ìrọ́sì ni kò tó 40 kilomètres. Tẹ̀níìmù ni o tó ń pe mọ́sáàsì Aisha. Alákọ̀ọ́kọ́ náà, ànábì ò ní ká Aisha padà lọ́bẹ̀ lọ́gbé ara mi. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀ ń wàhálà ara yín ni. Sáfàrù kan fún múra kan ni, sáfàrù kan fún wájú kan ni. Tó o bá ti ṣe ájìbù ṣe ohun tó lè máa ṣe fáwọn òbí ẹni àbó ṣe múra bó ṣe pé kó o máa rántí wọn nu tawaf. Àmọ́ pé tó wá lọ gbé múra kan tó fẹ́ lọ ṣe fún wọn, bí àwọn kan bá ń ṣe fatiwa ẹ̀ fún yín, wọ́n ń jẹ yín níyà ni o. Ẹja sòdodo fúnra wa o. Kó o dé Mọ́kà kó o ti parí múra tán, o ti bọ̀rọ̀ ó àti ẹ mo tún lọ sí Tẹ̀níhìm mọ́sáàsì Naisha, mo fẹ́ lọ gbé voyage kan fún múra kan ni, hajj kan fún voyage kan fún hajj kan ni. Ẹ jẹ́ kí lèyẹn yé wa. Dandan kọ́ ni kò ṣe umura fún àwọn òbí ẹ, fún wọn lówó kọ́ bẹ́ẹ̀ ṣe lọ́hùn, kò sí ohun tó burú. Ó kéré jù dùn wọn ní kó fún 500 riyal torí ànápalẹ̀ máa ń ná nǹkan. Rántí pé yóò gun ta sí lọ bẹ̀, yóò gun ta sí lọ sí mẹ́kọ́ tó fi lọ gbé, yóò gun ta sí bọ̀. Àsìkò yìí sì máa hàn ni yóò raṣọ ara mi o. Èèyàn kò sì nínú ọmọ kó má nulẹ̀. Bọ́n bá fẹ́ sọ kéèyàn ṣe umura fún yàn ní Mẹ́kà, à partir de 500 riyal ni gbọ́kó tó kò ń lé owó bíi $150. Nǹkan ní máa ń pọ̀ lójú yín. Ó wà nǹkan gidi ò fẹ́ sanwó. Lọ béèrè níbi tó ti máa ń gba àdíyàtul hajj, lọ béèrè pé ẹ dákun, mo ní bàbá kan mo fẹ́ jẹ́ kán ṣe umura fún. Wọ́n sọ pé 500, àwọn tẹ̀ tó lè gbàdú 500 riyal pàṣẹ bírò ni, àmọ́ 500 riyal ni wọ́n fún ẹni tó fẹ́ lọ ṣe umura. Ihun tó ti ní pírì ni bìnrin náà máa rí pé àwọn yẹn pọ̀ o, ó sì fẹ́ jàǹfààní pé kí bàbá tó ń ju aládàá umura.
Òun náà sì mọ iye tó ń ná wa.
Tó bá fẹ́ wé gèlè wọn mọ etí wọn ń gbé
Ó sì mọ iye tó ń ná wa.
Tó Ọlọ́run kí ó kó wa.
Bá a san yín lẹ́san.
Àmín, àmín.
A máa tẹ̀síwájú nígbà tí ìbéèrè mi ò tí ì wọlé. Nípa obìnrin tó lọ sí hajj.
Naam.
A mọ̀ pé tí èèyàn bá bọ́jẹ́ ti umura ni àbóṣe ti hajj, tá a bá parí iṣẹ́ aláti gé irun.
Bẹ́ẹ̀ni.
Kí lè tó fún obìnrin nípa ẹ̀?
Naam, ẹ rí irun obìnrin ọ̀ṣọ́ ni.
Naam.
Islam sì fẹ́ kó ṣe pé obìnrin tẹ́ rí yẹn kó tọ́jú irun ẹ̀ dáadáa. Èyí ló fà tó fi jẹ́ pé àwọn ọkùnrin nínú káfárí wa àbí ká gẹrun, ṣùgbọ́n káfárí lọ́lá ju ká gẹrun lọ. Afẹ́wà gẹ̀ náà á gẹ gbogbo ẹ̀ ní o. Ìwọ tó gẹ mọ̀dẹ́lì oríṣiríṣi tó gbẹ bí táì gbàsí ló gẹ ní bí bàbá wọn ń bà ní ìhun tó bá wọn kò gẹ̀ sí rí ra amẹ́ríkẹ́ ra kòǹgólẹ̀, ìhun tó bá wọn kò gẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Tó bá dé Mọ́kà nínú kó fa gbogbo ẹ̀ dànù pátá àbí kó gẹ gbogbo ẹ̀ pátápátá. Wọn ní fárúgbọ̀n fún ẹ tó bá dọ̀hún, wọn yẹn fa fún yẹn o. Ṣé o ti gbọ́? Kò sí kó àfẹ́ tí ó fa fún ẹ, wọ́n mú infraction ni. Oye òun gbọ́ tí máa ń hún ẹ náà, òun gbọ́ tó pé tó bá propose owó fún ẹ, tó bá propose Mọ́kà fún yẹn pé tó bá fi irùngbọ̀n ẹ sílẹ̀, tó sọ pé hun ẹ á mú ẹ lọ Mọ́kà, ẹ rí i pé kò ní fọwọ́ kàn mọ́, kò ní hun mọ́. Ẹ já da sí fọlọ́ ṣẹgbọ́, ọlọ́wọ́ kọ́ àmọ́ ṣe. Náà àwa obìnrin irun títí wa àgbáyọ tá a bá dì í náà ni ẹ fi sílẹ̀ má tu èyí tó lé lẹ́yìn ẹ̀tọ́ yẹn, èyí tó lé yẹn dédé umula, irun tó ń pè ní umula ní sẹ́ni pé ìka yìí sẹ́ni pé ìlà méjì ló ní, ìlà kékeré tòkè yìí, ìlà eri ọwọ́ tíntínní bó ṣe mọ tíntínní wọn bá wọn tẹ́ gé nu irun yín nìyẹn nígbà tẹ́ bá ṣe hajj àbí nígbà tẹ́ bá ṣe umura, ẹ gbàjọ sẹ́yìn irun yín ní wọn bá wọn tẹ́ gé nìyẹn tóbìnrin ojú bẹ́ẹ̀ lọ. A fẹ́ kí ọ̀ṣọ́ yín máa kú fáwọn ọkọ yín kó máa rí yín dáadáa. Ṣùgbọ́n àwọn ọkùnrin àwọn kì í ṣe pé àwọn kan wọ́n mú sízó wọ́n fi gẹ́gbẹ́ bí, wọ́n mú sízó wọ́n fi gẹ́gbẹ́ bí, wọ́n mú sízó wọ́n fi gẹ́ bí. Bó o bá mú kéèké bẹ́ẹ̀ tó gẹ gbogbo ohun ẹ, o ò tí ì parí umura o. Tó bá lọ ṣe ohun tí èèyàn gbọ́dọ̀ ṣe, ó dára ẹran ni o, ó podidi ẹran kan
Káàkiri ò tó dúró.
Ó podidi ẹran kan fáwọn tálíkà Mọ́kà, ó pín fún wọn, òsì ní jẹ́nu ẹ̀ kí pé tó bá dé lọ́rọ̀ àrùn kú o, òun ló ti gbé yanjú ẹ̀. Ibi tá a bá gbé dégbò ibẹ̀ láti wẹ̀ o.
Ọlọ́run kò bá sẹ́yìn lẹ́sàn-án yìí.
Àmín.
Náà, ta ni ń bẹ lórí ẹni tí ń bẹ lórí òpó? Ẹ sọ ọkọ yín, ẹ sọ bí ẹ ti ń pè wá.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleyki salaam wa rahmatulahi wa barakatuh.
Èmi Madam Tuku Rashida ni.
Alájà máa wọlé.
Alájà máa wọlé ọ̀rọ̀ o.
Àpápá Kúndéhùn.
Àkìyìn
Àti kí yín lọ́pọ̀lọpọ̀.
Mo kí àfa mi.
Lẹ́sàn-án rẹ o. Ọlọ́run kó bá dúró tì yín.
Àmì ò mo sí gbogbo ẹkú wàhálà ẹ̀sìn Ọlọ́run kó gbogbo alẹ́ rẹ̀.
Ẹ̀yin gan làbá kí.
Ẹ̀yin lóbìnrin àkọ́kọ́ tẹ́ kọ́ wọlé, ọlọ́ba ṣe lóbìnrin àkọ́kọ́ lálùjánnà.
Inshallah mi pẹ̀lú ọkọ mi lájọ fẹ́ wọnú ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n tó wá fẹ́ yàwó fi kú o, kì í ṣe tí wọ́n fẹ́ láyé o.
Kò sí problem.
Ìyàwó ẹ̀kọ́ kọ́ náà fẹ́ lálùjánnà o. Ẹ jẹ́ kó ṣe practice ẹ̀ látàyé. Bismillah.
Kí ní báwo náà pé kẹsí ọ̀tọ̀ posé tẹ́lẹ̀ rí, ó wù mí pé kẹtún tẹ yí ẹ̀ lérí ẹni tí òbí ẹ̀ ti kú tó fẹ́ tó ṣe àjẹ́ fún.
Naam.
Ó wù mí pé kẹtún tún explication náà ṣe pàṣẹ Nísìn ẹni tí ó ti lọ Mákà tóbi ẹ̀ ò sì wá tí ì lọ, tóbi náà sì wá kú, est-ce que ó wà possible pé kó lọ ṣe àjẹ́ náà fún?
Àlàyé náà ṣe dáadáa. Naam.
Ó ti yé wa.
Ó ti yé, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Ustaz, gẹ́gẹ́ bí ká ṣe sọ mọ̀ pé àlàyé pé kó ráyàn lọ làsọ tẹ́lẹ̀ ìdóhùn náà lè ṣe fún.
Ìbéèrè dáadáa ni, ó yẹ kó kọ́kọ́ yé wa fún nǹkan kan níbi ọ̀rọ̀ olókùdé. Ọmọ òkú tọ́sókú pẹ̀lú bàbá òkú jẹnikẹ́ni lọ.
Ibi tó yẹ kọ́.
Ìyà síbì kan tá a fi máa ń janra wa jẹ, ó dàbí ẹni tọkọ ẹ ti kú gẹ́gẹ́ bí àpèjúwe nísìn tó ti ṣopó, ẹbí ọkọ òní kankan lé wọn ní mẹ́mí ìlérí ẹ̀ mọ́, kì í ṣe ìyàwó wọn o.
Oyún ti wá lọ.
Ẹni tó wà nílé ló wà lábẹ́ ọkọ, ọkọ ẹ wá kú. Nígbà tọkọ náà kú bùṣe, ó parí opó, kò láláṣẹ mọ́ títí ó fi lọ́kọ míì. Àwọn ẹbí ọkọ yẹn kì í ṣe ìyàwó wọn mọ́. Níjọ́ tírú obìnrin bẹ́ẹ̀ bá kú, àwọn ọmọ ẹ̀ ló lẹ́nu mẹ́ o. Ẹbí bàbá kan kò lẹ́nu pé ìyàwó wa ni, kì í ṣe ìyàwó yín, ẹ fẹ́ ra sisi àwọn ọmọ yín ni.
Bẹ́ẹ̀ni, ó bù ṣe.
Ara ìgbésìyẹ tí ń bẹ láwùjọ ni ẹ o. Ókè, ọmọ òkú tọ́sọ̀kù ju gbogbo ẹnikẹ́ni lọ àti bàbá ẹ̀.
Pátápátá. Ọmọ òkú.
Ṣẹ́rí gbogbo àwa tá a kù, complement of and direct ni wa níbi òkú. Ẹbí ò pàṣẹ fókù ẹnikẹ́ni.
Rárá o.
Ọmọ òkú Òun ni number one fókù òbí ẹ̀.
òun ni number one.
Kì í ṣe pé ẹbí ò máa wá impose fún yàn kan pé ẹbí décidé nǹkan báyìí. Ẹbí décidé ẹ o.
Bó bá dé sí.
Ẹ̀sìn lélẹ́yìí kọ́ ló ń kókó àmọ́ ṣe.
Allah.
Ìbéèrè tí ìyá wa béèrè, ìbéèrè dáadáa ni. Ẹni tó níyà àbí bàbá tó kú, àbó lọ́kọ tó kú, àbó níyàwó tó kú, dandan kọ́ ni kó rán èèyàn lọ. Òun gangan gan ó lẹ́tọ̀ọ́ sí ju kó rán èèyàn lọ lọ, nítorí pé yóò ṣe é fún ara rẹ̀. Onítàwọn lè má ṣe ohun tó fẹ́ fún.
Òun tẹ̀ wá ṣe é dáa.
Yóò ṣe dáadáa ju
Yóò sì ṣe lẹ́ni tí ńlá níyàn wípé ah
òun ṣe fókù yìí, nítorí pé yóò lánú ẹ̀ àmì tẹ́ rán lọ.
Tẹ́ rán lọ.
Òjò dágbẹ́rù ni o.
Bùkátà kò lè dàbí.
Bẹ́ẹ̀ ni, nítorí bẹ́ẹ̀.
Kọ́dà èyí tí àyíjẹ́ tí wọ́n ń ṣẹlẹ̀ nígbà táwọn náà ń bẹ ní Saudi nígbà náà lọ́hùn, wọ́n á gbé 300 riyal wá fún ẹ pé kó fi lọ ṣe àìsí ìfẹ́ nìkan àdá owó kí ló wá gbé wá.
Owó kí ló lè lò.
Àmọ́ tí wọ́n pè wọ́n náà ló ṣe.
Ó mójútó dáadáa, bẹ́ẹ̀ ni.
Àmọ́ pé owó bá ṣe tó ni ó fi ṣe fún òbí rẹ̀.
Aleykum salaam wa barakatuh.
Akí òṣàlù ẹkú àlàyé.
Naam.
Ọlọ́run ṣàlékún lákẹ́yọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Allahumma amin.
Ọlọ́run ṣàlékún ìmọ̀ jù báyìí lọ.
Allahumma amin.
Ẹbí Abdulkarim mo tún padà wá.
Ok.
Bismillah.
Wọ́n tẹ̀síwájú.
Nàmá nígbà tí wọ́n máa lọ Mọ́kà, ṣùgbọ́n ọ̀yà wa ní pé ẹ ti gbọ̀njà dání, ẹ ti gbà dání, àwọn máa ń di owó lọ́wọ́. Ṣé ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ ṣe fún wọn ní kò dé yẹn?
Ọ̀dà.
Pé à ń di ìkànnì ọjà dání bí ọjà àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́kejì, àwọn ìyàwó àwọn táwa máa ṣe yín, ṣé àǹfààní kan wà nù yín náà ni àbí àbúrò kan wà ń bẹ̀? Wọ́n ní kì í ṣàlàyé bí àbúrò kan bá ní kì í ṣàlàyé àbúrò fún wa, bí àǹfààní kan bá ní kì í ṣàlàyé àǹfààní náà fún wa.
Ẹ ṣeun, Ọlọ́run san yín lẹ́san rí.
Naam.
Àmín wa sallam.
Ẹ aleykum salaam tó la barakatu. Oore yóò máa lékún. Ó tún dẹ́lẹ́ kejì tẹ́ pé wá, oore yóò máa lékún ọlá títóbi Ọlọ́run. Naam, ká parí ìbéèrè tàkọ́kọ́ yẹn.
Ìbéèrè tàkọ́kọ́.
Òun ni pé èèyàn lè lọ Mọ́kà fún bàbá rẹ̀, àbí ìyá rẹ̀, àbọ́kọ rẹ̀, àbíyàwó rẹ̀, àbí bàbá bàbá rẹ̀, ju kó rán èèyàn lọ. Ó lẹ́tọ̀ọ́ sí pé kóun náà lọ tó bá ti ṣe ájìrí ju kó rán èèyàn lọ lọ. Ìyẹn dúró síbẹ̀.
Ló dáa jù.
Ká wá padà sídìí tí àwọn ọmọ ìyá wa tí wọ́n béèrè béèrè méjì sí. Ẹ dákun, ẹ bá dákí náà dúró ká fi dáhùn béèrè náà. Pípé náà ẹ dá dúró náà ká dáhùn béèrè náà torí yóò fẹ́ fẹ́ díẹ̀. Ìbéèrè àkọ́kọ́ tó béèrè ni wípé àwọn ìyá wa nìkan kọ́ ẹ náà wọn ti ń lọ Mọ́kà, business dọkùnrin mi gan ju tóbìnrin mi lọ, tí wọ́n fẹ́ lọ ta gbàǹjà Mọ́kà àti bẹ́ẹ̀ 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 lọ. Kí aṣòwò ní Mọ́kà kì í ṣe haram.
Ìyá ṣàdúmọ̀.
Àmọ́ pẹ̀lú májẹ̀mú kó ṣe pé àsìkò tó fẹ́ ṣiṣẹ́ ájì kọ́ ló fẹ́ tà tí ó wà di ẹ lọ́wọ́. Tọ́lọ́run fi ń sọ fún akẹ́ falaysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum fa idha afattum min arafatin. Ọlọ́run ní kò sẹ́ṣẹ̀ fún yín kẹ́ ẹ wá ọlá Ọlọ́run ní Mọ́kà.
Nígbà tẹ́ bá ti padà dé kó láràfà, ìyẹn ni pé ìgbàláyè wà pé kí wọ́n ra nǹkan, kí wọ́n ta nǹkan. Ṣùgbọ́n àsìkò tó bá ṣe kò gbọ́dọ̀ jásìkò tá a ṣiṣẹ́ ájí o. Wọ́n stop ẹ̀ ní o títí nígbà tá a bá kó lásìkò ájì tá a ṣáájì bùṣe, kí wọ́n ta nǹkan wọn. Ọlọ́run ló ní títà. Tí wọ́n bá sì gbà tí wọ́n dànù ní jídà, wọ́n dànù náà nìyẹn. Àmọ́ ohun tó bá jẹ́ nǹkan wọ́n má gbé nǹkan olóró o, tó bá gbé tramadol tó bá pè mí nídáhùn o, eré lẹ́lẹ́lẹ́ ni o.
Sọ fún ẹ pé gbàǹjà.
Tó bá sọ fún ẹ pé ẹ má di gbàǹjà mẹ́rù, má di mẹ́rù gẹ́gẹ́ bọ́n ṣe sọ o. Bí gbàtà bá ń bọ̀ wálé wọn ni má di zẹ́mzẹ́mì mọ́, tó lọ ń di zẹ́mzẹ́mì sínú ẹrù, tó bá já ẹrù ẹ má pè yẹn kan tó bá dé o. Wọ́n ní ìgbọ́ràn ó sàn jẹbọ rúru lọ. Kéèyàn lọ ta nǹkan ní Mọ́kà, ẹ fẹ́ ta zòró ni, ẹ fẹ́ Tóyin ni, ẹ fẹ́ ta gàrí ni, ẹ̀yin lẹ́mọ̀ àwọn kan tẹ́ máa ń ta. Kò sí ohun tó burú pẹ̀lú májẹ̀mú kó má jẹ́ pásìkò tá à ń ṣiṣẹ́ yẹn lẹ́tà ẹja ṣiṣẹ́ bùṣe ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n wá bọ́ sí ọ̀rọ̀ eyín Mọ́kà pé kí láǹfààní tó wà nú ẹ̀ àti aburú tó wà nú ẹ̀. Yorùbá sọ pé ẹni burú mọ̀ ń retí ẹni tí ó sọ fún ni. Ṣe rí Ọmọ kó burú retí ẹni tí ó sọ fún ni.
Àwọn náà mọ̀ kó burú lọ.
Aromala ní tẹnu apẹ ni wọ́n gbọ́, àmọ́ ṣàlàyé nítorí bóyá la'alla Allah an yahdiyahum ila rushdihim, bóyá Ọlọ́run lè wọlé yìí kó fún wọn mọ̀nà ju bá a ṣe ń fẹ́ lọ. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó fọwọ́ kọ́lé tí ó fẹsẹ̀ dànù.
Allahu Akbar. Allahumma.
Jàmáà, eyín Maka, ìwọ̀n eyín Maka nìkan kọ́. Alálàájì ń lọ Maka, wọn fẹ́ ṣèjọ́ tuntun sí wọn fẹ́ kunlé. Ẹ dákun, nígbà tẹ kírun wákàtí ẹ káyìí làbùṣe ẹ sì kunlé. Ẹ ó yẹ kẹ́ kunlé. Ẹni tí ń pè ẹ̀kọ́ ní sùúrù fún adìẹ, ó yẹ kẹ́ kunlé. Ẹ lè gbà wọn kẹ́ni kan dúró ná, ẹ gbà wọn kẹ́ni kan dúró ná náà. Ó yẹ kẹ́ wọ́n máa lọ kunlé, ẹ sì kírun, ẹ kunlé, ẹ gbàwẹ̀, ẹ kunlé, ẹ yọ zàká, ẹ kunlé. Ẹ yé ṣàbòsí fún ájì mọ́. Ẹ dákun, ẹ bi alájà pẹ̀lú alájà pé kí ló dé tó fi ń ṣe yín. Alájà ó purọ́ pé ṣe mọ́tòbìnrin lè lo góòlù síbi tó bá wù, ọ̀ṣọ́ lòun fi ṣe. Lọ ṣe kó tó lọ sí ájì, wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, lọ ṣe yóò lóun mọ̀ bẹ́ẹ̀. O ò ṣe nítorí pọ́ṣọ ṣé fọ̀sẹ́ ni kò ṣọ̀ṣọ́ yẹn ni yóò adé Ọlọ́run ti rádìyàn ṣe bóun mi ni. O ò lọ Mọ́kà nítorí tọ́lọ́run, o ò lọ Mọ́kà nítorí àlìjánnà, o lọ Mọ́kà kọ́ lè bá a dá àmì mọ̀ wípé àwọn alájà ni pé ajá.
Àkọ́dọ̀ ẹ̀yin Mọ́kà ń bẹ lẹ́yìn.
Pé ẹlòmíràn ńlẹ̀ lọ Mọ́kà mọ́kà yín o, ìwọ ló mọ. Èèyàn ti pè mí lọ́dún yìí ní gọ̀lọ̀, ó ní sàlámù aleykum àfa, mo ní aleykum sọ ní àmọ́ mọ́mi mo fẹ́ kó bá yín lọ Mọ́kà, mo ní bísímìlà, wọ́n ní àmọ́ èyí jẹ́ kan kéyìn, mo ní bẹ́ẹ̀ ni o, tó bá fẹ́ tẹ̀lé mi ní kọ́ ẹni bọ́n ti ń kọ́lé kí n tó kọ́ ẹni bọ́n ti wo, èmi ò ní jẹ́ kan ṣe. Àmọ́ tó bá mọ̀ gbọ́ ọ̀nà tó lè gbà ṣe kán ṣe nǹkan wọn o, ṣùgbọ́n màá ṣe wáàsí pé kò bọ́ sí, wọn sì lè mú mi lọ́wọ́ dání àtẹnu yín máa ṣe wáàsí ẹ̀ nítorí ẹlòmíì. Alọ́ ni mo rí mi rábọ̀ ṣeré yìí yẹn kárí mi ní jẹ́ bẹ́ẹ̀ máa tún view ni. Ọlọ́run ní man amila amalan ashraka ma'i gairi taraktuhu wa shirka. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ kan fẹ́mi Ọlọ́run tó jẹ́ṣẹ́ tèmi Ọlọ́run, ó wá mú nǹkan mi wọnú ẹ̀ pé kẹ́dá lè mọ̀ pé òun ṣe é, kó lè mọ̀ pàlájà lòun, kó lè mọ̀ pàlájì lòun, pé a Ọlọ́run ní àtòun àti ohun tó mú pọ̀, àníyàn tó mú pọ̀, èmi Ọlọ́run nídìí wọn kọ́ máa bá tiwọn lọ. Ṣó wá dáa gbogbo owó tẹ kó jáde, gbogbo wàhálà tẹ fẹ́ ṣe, àlìjánnà tẹ fẹ́ fi gbà kẹ́ra láre kó bọ́ sí eyín Mọ́kà. Àfa kan bá jókòó mi ní kọ̀rọ̀ kan tí bá ń parọ́ fún yín, ó lè wà náà dèmàṣẹ́.
Dèmàṣẹ́ náà ni.
Ẹ ó wà náà dèmàṣẹ́ tó máa ń kó wọn lọ, tí wọ́n máa lọ gba 20 20 riyal dídí riyal lọ́wọ́ yín, ó wà nú wọn ni. Àbí kó ṣe pé ìmọ̀ ẹ̀ ò kátó, kò túṣe ṣùṣù mọ̀, kò mọ ohun tí wọ́n ń pè ní ìbádà, kò mọ ohun tí ń ba ìjọsìn jẹ́ nínú kárí mi. Ànábì ní tóun bẹ̀rù fún ìjọ yìí jù, òun náà ní ẹbọ kékeré. Wọ́n ní kí lẹbọ kékeré ànábì? Ànábì ní ha, ó wẹ́jọ ọmọ náà gún lọ nínú àpáta dúdú, nínú òkùnkùn dúdú. Wọ́n ní kí ni wà ànábì? Ànábì ní ríya kárí mi. Ó burú yọmọ. Bẹ́ẹ̀ bá ń kírun torí kán lè bá a mọ̀ pé òun kírun, kò ní irun. Bẹ́ẹ̀ bá ń gbàwẹ̀ nítorí kán lè mọ̀ pé gbàwẹ̀ gbàwẹ̀ ni, kò ní àwẹ̀. Tí yẹn bá yẹn náfìlà torí kán lè bá a mọ̀, ó ti pàníyàn mi pọ̀ mọ́ kí wọ́n lè bá a mọ̀ ẹ́ lálàájà ló ṣe ṣe yín Mọ́kà, ò ní ládàá tó gbà mọ́. Ṣẹ́rí ẹ̀rá dànù tó wà mẹ́. Ó dáa tí o bá wá ṣe yín náà, ṣé o jẹ́ alájà ni? Ó máa jẹ́ alájà. Ẹ̀ tó alẹ́ lomi yóò máa febi panú nítorí àti kẹ́yìn Mọ́kà, kò ní rówó ẹran san. Ó dàbẹ̀ pé ẹ̀ mọ ohun tí wọ́n ń pè ní ẹran tẹ́ fẹ́ pa Mọ́kà, hadiyu, ẹ̀bùn tó fẹ́ fọlọ́hún.
Kàdó tó fẹ́ ṣe fọlọ́hún, ihun tó bá ń retí fọlọ́hún ni kò fọlọ́hún. Tó bá ń retí nǹkan gidi lọ́dọ̀ Ọlọ́hun, fọlọ́hún ní nǹkan gidi. Tó bá sì mọ̀ pé òbúkátà nǹkan gidi lọ́dọ̀ Ọlọ́hun, ṣe bó bá ti fẹ́. Àmẹ́yàn náà.
Yóò ti wá ń fowó ṣe yín.
Ẹ wà lóru rẹ̀ rán ẹ ò gbàwẹ̀.
Ó gbàwẹ̀ ẹran.
Islam ò ní kó gbàwẹ̀, ya lọ ta ohun tó gbé lọ ta lọ́jà wàsá kó lọ pẹran fọlọ́hún. Àwẹ̀ kọ́ ni títí ẹ o. Ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́ rárá, tí ò mú nǹkan kan wá, tí ò rí kan, tí ò rí nǹkan kankan, irú wọn náà lè gbàwẹ̀ o. Àmọ́ wọ́n ti lọ kéyìn, ó ti kan gbogbo ẹ̀ pátápátá, ó wá ní o fẹ́ gbàwẹ̀, ó ń tan ẹ jẹ ni o. Kọ́lọ́ má jẹ́ kí a ṣe ájì wa ní àṣebọ́sódì ọlá ti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ẹni tí ń bẹ lórí òpó kó mọ wọlé o.
Salamu alaikum.
Aleykum salaam tó la barakatu.
Àkó ètò.
Àdúgbò fọlọ́run, Ọlọ́run kò wá sí lẹ́sàn rẹ o.
Àmì Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Ìbéèrè mi ni pé ọ̀rọ̀ nípa eyín Mọ́kà.
Naam.
Ẹ̀ẹ̀kan tí jẹ́ kàyéfì fún àwa ni pé ṣebí ìlú Mẹ́kà náà tó yẹ pé ọ̀hún náà ni wọ́n ti ń ṣe ẹ̀sìn tán ti ń ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n ń gba àwọn èèyàn, àwọn náà ní í ṣe fún àwọn èèyàn.
Naam.
Ṣó yẹ kó wá rí bẹ́ẹ̀ gbà tó yẹ pé ìlú tí ẹ̀sìn ti jókòó tó ti kúrò ní táwọn náà ń ṣe fáwọn èèyàn?
Naam.
Confusion ni ó máa jẹ́ torí ẹni tó bá lọ ṣe lọ́jọ́ yóò sáré pé àwọn Àràbù náà ń ṣe náà ó fi lẹ́tọ̀ọ́ pé àwọn náà ṣe.
Wọ́n ṣe é.
Ẹni tí ò wá ní àníyàn pé òun fẹ́ fi ṣe kárí mi, tóun náà sì wá lọ sọ́hùn tó sì wá ṣe, ibo lẹ ó ń rújú. Ṣó yẹ ká máa ṣe nílùú Mọ́kà? Kì í ṣe pé ọ̀dọ̀ wa ń bí la ti ń ṣe fi ṣe kárí mi, ọ̀hún náà ti ń ṣe fún wọn. Àwọn àtúnṣe yẹn, ẹ bá wa clear ibẹ̀ yẹn.
Ok.
Ok.
Ọlọ́run fún yín lẹ́sìn, ẹ mọ̀ gbálàyé lẹ́nu àwọn.
Ọlọ́run bá wa kú yín bàbá wa, ẹ ṣeun gan, ẹ kú àkíyèsí.
Naam.
Yorùbá sọ wípé tá a bá gúnyán nínú odó, tá a bá sebẹ̀ nínú ìpò ẹ̀pà, mo rò pé ẹni tó bá fẹ́ yóyóyó ó lè ń bẹ́ Mọ́kà o, tó máa ń jí nǹkan gidi. Ìdájọ́ ẹ sì wà. Ṣé láwa sọ wípé ẹ tó bá gbọ́ pé ó lè ń jí kankan Mọ́kà, lọ gbé nǹkan yẹn síbẹ̀ kí wọ́n jí? Ìyẹn ò sọ pé wọ́n ní dájọ́ fọ́lẹ̀. Ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ mú wá ní bàbá wa, ẹni tí wọ́n ní kó ṣìkà tó ṣe ìka tí ń bẹnu ẹ̀ ni o. Ṣe rí Mọ́kà, ìjọba kọ́ ní í ṣe, hospital ni. Ẹ tí gbọ́ mi yé dáadáa. Àwọn náà ṣọ́ọ́sì pé àwọn fẹ́ ṣe, wọn pè wọ́n.
Wọ́n sì kọ́ sínú ọ̀nà.
Wọ́n sì kọ́ sẹ́ni rẹ̀ pé àwọn alálàájẹ máa wá ṣe o.
Àwọn ará abẹ náà tí wọ́n nídìí
dáadáa àwọn tó ní problem eyín tí ò sí nǹkan míì tó lè fi ṣe fún wọn ni wọ́n ń ṣe fún.
Wọ́n kọ́ sókè ńbẹ̀ wípé àwọn tó wá ṣáájú o, Ká máa wá ṣe yín fún yín o.
ẹ bá wá ṣe yín. Ẹ tó wá wa burú táwọn ẹlòmíì fi máa ń ṣe ra wọn, wọ́n ti máa ń gba nọ́mbà kan tó kó lé.
Bẹ́ẹ̀ni.
Àwa bẹ́ẹ̀ni Wọ́n tún máa ń ṣe tó ní stone.
ibi tí ẹ̀yìn ti ṣe tí yín tó da ẹ̀yẹn fún nọ́mbà.
Èmi pẹ̀lú Sars Faiz bàbá kálọ kábọ̀ kọ́lọ́ máa ń ṣe dáadáa fún wọn. Àwa ẹni tí máa ń lé àwọn lárúbá kan tó máa ń wá kó wọn nítorí ìdí méjì àbí mẹ́ta. Ìdí àkọ́kọ́ ni pé tí wọ́n bá fẹ́ kó yín lọ, wọ́n máa ní mọ́tò ọ̀fẹ́ ni. Mọ́tò ọ̀fẹ́ yẹn yóò wà ní tẹ́ bá ti ṣe yín bùṣe, ó ti ní etí ó gbà lérí yín, kóhun tó gbé yín lọ sọ́jà lọ́fẹ̀ẹ́. Ihun tó fẹ́ rà ní 100 riyal, 150 riyal náà ti fi ta fún yín, pàṣọ ti yọrí sínú tiẹ̀ fún, àmọ́ kò yẹ orúkọ wa mọ́tò ọ̀fẹ́ o mọ̀ pé ọjà wàsá ló lọ rà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé vi yín wà danger. Tí lárúbá bá gbé yín lọ, tó bá lọ violé yín, tó bá pa yín kan, ọrùn talẹ̀ wà wọ́n náà wà lọ́rùn àwọn agbèrò. Tí nǹkan bẹ́ẹ̀ sì lè ṣẹlẹ̀ tó pé ó ń ṣẹlẹ̀ sáwọn ìlú kan, kọ́lọ́ má jẹ́ kó ṣẹlẹ̀ sáwà.
Ustaz ẹ kàn tẹ̀ jẹ́ nígbà tá láti pípẹ́ yìí tí ó tún wà sí náà. Jẹ́ pé àwọn Pakistan kan máa ń kó ẹrù wa táwọn náà ń ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n mọ̀ wá bá wọn níbi tí ò ní jẹ́ hospital.
Ẹ tí ò ní jẹ́ hospital yẹn náà tó máa ń ṣẹlẹ̀.
Táwọn èèyàn tún wá tó wọ́n ń ṣe tẹlómìn tí ń yíwọ́.
Bẹ́ẹ̀ni, tẹnu ẹ̀ wù báyìí.
Tẹnu à.
Bẹ́ẹ̀ náà ni gbogbo sábàkà tí wọ́n ń tà yìí, àwọn èèyàn ní kó wa, kódà wọ́n kó sábàkà látòdì Côte d'Ivoire.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń tà, wọ́n wá ń ṣòwò ni. Ṣé rí bàbá wa, Ọlọ́run bá dúpẹ́ fún ìpẹ̀lá kéésì yẹn, kò sí confusion níbẹ̀. Tí yẹn bá fẹ́ lọ Mọ́kà, kó gbọ́rọ̀ dáadáa. Àwọn ni wọ́n máa ń lọ wójú ilé kí náà, kì í ṣe pé wọ́n expose ẹ̀.
Gẹ́gẹ́ bí bàbá tún ṣe ẹsẹ̀ sí wílẹ̀ kan wípé àwọn tí ń ṣe tí wọ́n láníyàn kárí mi, bó o lè wọ́n lè mọ́ láníyàn kárí mi, àwọn èèyàn ó sọ di kárí mi mọ́ Ìwọ gangan o ti fi ìrújú kárí
dáadáa, àti pé ìrújú wa ń bẹ. Gbogbo ibi tí ìrújú bá sì wà pé ṣé kárí mi wà ń bẹ ni àbí kò sí kárí mi, famani takọ ṣubuhati fakọni sábàrà lè dín ní wàá irdi.
Àyè tó tún wọ́ sí mbẹ̀ ni wípé o fún àṣetánì láyè láti máa fi wúyẹ́wúyẹ́ pé bàbá ṣe sì ń sọ ṣé kò di kárí mi báyìí. Òun fún àṣetánì láyè, òun gba àṣetánì láyè nínú láìfọ ẹnu ẹja afurasí bẹ́ẹ̀.
Ẹ kọlọ́mbà dúpẹ́ fún yín bàbá wa, kì í gan, ṣùgbọ́n ìjọba ò ní kankan tó lè ṣe sí. Nítorí pé èyí èèyàn kí wọ́n fi mí pààrọ̀ fún tí ò bá sí màtí ẹ̀mí, ó lẹ́tọ̀ọ́ nínú Islam. Kódà tí wọ́n bá rí màtí ẹ̀mí, wọ́n lè fi góòlù sí fọ́kùnrin. Oyè yín Donc ìjọba ẹ̀ lápùrẹ́ àwọn èèyàn tiwa ló sọ ọ́ dọ̀ṣọ́ ni wọ́n ń lọ bẹ̀ lọ ṣe.
Àwọn àlùmílù ní tẹ̀ ń ṣe bí ìbáṣe àwọn tiwa náà.
Dáadáa.
Lọ́pọ̀lọpọ̀ ló lágbàáyé ẹnìkan ò wá fún à ń ṣe eyín góòlù kan fún pé ó fi jáàjì.
Ọ̀dọ́ tiwa yìí náà ni.
Àwa náà ni Ọlọ́run kó tó tún wa ṣe, kó jẹ́ kẹ́sìn wa ó yé wa, ká sì sọ ká sì ṣẹ̀sìn bọ́lọ́run ṣe ní à ṣe, ká má sọ ẹ̀sìn di àwọn lágbájá ń ṣe àwa náà ń ṣe.
Àmín. Ẹ bó bá ti wà láṣẹ, bó ṣe tọ́ ò sí mọ́, bó ti gbà lókù, Ọlọ́run kó sàlámọ́ wa. Akíngàn bàbá wa, Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san
Àwọn èèyàn wa ní wọ́n já láṣìṣe o, kì í ṣe àwọn Lárúbáwá o. Kí Ọlọ́run kí ó kún mi àti yín kó kọ́ wa mọ́ ṣe. Ọlá àti tóbi Ọlọ́run àti
àjùlọ. Kí bá a ṣe ń bá a lọ nípa àwọn obìnrin, torí pé ìbéèrè mi ò tí ì wọlé, ni wípé obìnrin tó ti parí iṣẹ́ hajj tí ò tí ì ṣe tàwáfùl wàdà, tó wá rí nǹkan àlejò, bó ni ó ti ṣe?
Naam, obìnrin tó ṣe yí pé nígbà tá a parí iṣẹ́ hajj tá a fẹ́ máa bọ̀ wálé, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé kó jẹ́ wípé tàwáfù lé Ọlọ́run ọba ni ohun tí ó jẹ́ ohun tí ó yà wá pẹ̀lú Mọ́kà. Ìyẹn pé tá a bá fẹ́ kó Mọ́kà, ihun tí ó yà wá àwa àti ilé Ọlọ́run ká ṣe tàwáfù ni. Tàwáfù yẹn la máa ń pè ní tàwáfù tá a fi ń dágbére fún ilé Ọlọ́run, tàwáfù lè wàdà pétó ó dàbọ̀ o. Tàwáfù yóò ní sàfásímọ́rùwà o, èèyàn ṣe tán kó tún lọ ṣe sàfásímọ́rùwà. Irú tàwáfù yìí gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ó rẹ́jẹ̀ bímọ tàbí ó rẹ́jẹ̀ nǹkan oṣù, Ìsìlámù yọ̀ǹda fáwọn wípé kí wọ́n máa lọ, kó má ṣe tàwáfù nítorí pé ọkọ̀ ní dúró dè wọ́n o. Kò sì sí nínú orígun hajj, nínú ọ̀ràn yẹn hajj ló wà, ṣùgbọ́n aṣàmójúkò fáwọn pé kí àwọn máa lọ, nítorí wípé tí wọ́n bá lọ dúró, ta ló fẹ́ pọ́nrọ́dún àṣà, ta ló fẹ́ mójútó wọn, báwo náà ṣe fẹ́ wọkọ̀ gbà. Nítorí bẹ́ẹ̀ Ìsìlámù yọ̀ǹda fúnra àwọn bẹ́ẹ̀ pé ẹ̀yin ẹ̀ máa lọ, ẹ má ṣòpò ṣe tàwáfù wàdà àmọ́.
Tó SARS ní Madina kẹjẹ tó padà síbẹ̀, yàtọ̀ sí masasi ànábì ọ̀dọ́ mo ní ṣe ìbéèrè náà tẹ́lẹ̀. Yàtọ̀ sí masasi ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní gbogbo ìlú Madina. Ǹjẹ́ bòmí tún mẹ́mẹ́ta tó lè ṣàbẹ̀wò?
Bẹ́ẹ̀ni, àwọn bòmí ń bẹ ta lè ṣàdúà. Ọlá wípé ẹ sọ wípé mọ́sálásí ànábì tó bá yẹ pé sọ wípé kí làwọn iṣẹ́ ta lè ṣe Mọ̀dínà, bóyá àbámẹ́nu bàbá àfẹ́ ká tayọ ìbéèrè kọ́lọ́mbà wa kún yín. A máa ń pe mọ́sálásí kan ní Masjidi Kuba. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣàlù àlá láti ilé rẹ̀ tó wá lọ sí mọ́sálásí Kuba tó lọ yan náfìlà, yóò máa gbaládẹ́ ẹni tí ó ṣe umura tààmàtún tààmà. Ànábì ní pípé ní pípé. Eléyìí náà bẹnu tá a máa ń lọ jàǹfààní ẹ̀ ní Mọ̀dínà pé kó tó di pa lọ ṣe umura, ká kọ́kọ́ lọ sí mọ́sídìí Kùbá, alákọ̀ọ́kọ́ mọ́sálásí tó kọ́kọ́ nínú Ìsìlámù ni. Kùbá yẹn lànàbì kọ́kọ́ dé sí, ibẹ̀ ní mọ́sálásí àkọ́kọ́ kó tó lọ kọ́ mọ́sálásí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní mọ́sálásí ni ẹni bá yan náfìlà méjì ńbẹ tó ṣe àlákòólé tó wá síbẹ̀ tó wá yan náfìlà méjì, yóò gbà ládẹ́ ẹni tó ṣe umura ní pípé ní pípé. Oye inú àwọn nǹkan tí a máa ń ṣe Mọ̀dínà náà tí ó tún jẹ́ iṣẹ́ ládàá fún wa, yàtọ̀ sí pé ká tó wá máa lọ kírun mọ́sálásí ànábì, nítorí pé mọ́sálásí ànábì tó bá ń kírun bẹ́ẹ̀ ó máa gba ládàá 1,000, àti ká lọ sí ráúdọ̀, àwọn nǹkan gbòógì tó jẹun tó wà ní, àti ká sálámà sí ànábì. Kò sí síbi táwa ta sálámà sí ànábì tá ànábì ní gbogbo sálámà yóò máa wá bá mi, má wàá lọ síbẹ̀ tán kó má lóun rí ẹ̀yìn sàárẹ̀ ànábì yẹpẹ̀ funfun ni o, ó lè rí o. Ìlú tá a jọ gbé ni pẹ̀lú dòkítọ́rù o, aṣọ ọdún méje méje mẹ́ bẹ́ẹ̀ tí ní wàá jókòó yìí, ọ̀hún la dàgbà sí. Ẹ̀gbọ́n mi pé èèyàn fẹ́ di ọ̀dọ́ gidi, ọ̀hún la dàgbà sí, ọmọ ọ̀hún ni wá, wọn lè júwe ọ̀hún fún wa. Àrí ẹ̀pẹ̀ sàárẹ̀ ànábì fún ọdún 7 o, ó lè rí o. Wọn sànábì síta gbangba tó fi rí ẹ̀pẹ̀ sàárẹ̀ ẹ o. Inú yàrá Aisha ni wọ́n sin sí, wọ́n sì sàbúbákìrì sọ́wọ́ ọ̀tún ẹ̀. Nígbà tó dáyé Umaru, ẹ bá mi tọrọ lọ́dọ̀ Aisha kó yọ̀ǹda fún mi, ó wù mí kí n sùn lẹ́gbẹ̀ẹ́ ànábì, ó sì yọ̀ǹda fún wọ́n sì wọ́n báwo ni yàrá náà ṣe fẹ̀ tó. Sallallahu alayhi wa radiyallahu anhum ajma'in. Kó má bàa di wípé ẹ sọ ọdún ṣàná náà ṣe sàwọn ẹlòmíì mọ́. Inú ilé náà sì sí, wọ́n gba ní kùrùtì àkọ́kọ́, wọ́n gba kùrùtì ẹlẹ́ẹ̀kejì, wọ́n gba kùrùtì ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá daṣọ kùlẹ̀ vẹ́ẹ̀tì bò, wọ́n ṣe gìrìyàjì fún gìrìyàjì lẹ́ẹ̀máa rí náà jẹ́ pẹ̀lú kùlẹ̀ vẹ́ẹ̀tì kan, ó lè rí nǹkan kan. Wọ́n àti ẹni jẹ́ kó pé máa gbọ́ yá hajj harrik harrik yẹ kó bùṣe alájì kó mẹ́fẹ́ lómi. Ibùdó tó wá rí ẹ̀pẹ́ sàrẹ́ ànábì, tó o bá débẹ̀ gbogbo ibi tó bá wà sálámà sí ànábì, ṣàṣàlá tó fún ànábì yóò lọ bá ànábì. Ẹ̀rí àwọn kẹta máa lọ sí dọ́ náà, a tún máa lọ sí Uhud, ibi tó gé ja bàtáyé Uhud, ibẹ̀ nínú ọ̀pá Hamza sí ọ̀nkìlá ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Nítorí pé ànábì Tó bá dá sí dá sí, ànábì máa lọ bẹ̀ wọ́n wò.
Lọ́bẹ̀ wọ́n wò mẹ́.
Làwọn náà fẹ́ ká jẹ́ àǹfààní pé ibi báyìí náà ti ṣe bàtà yìí báyìí báyìí, ibẹ̀ náà gbé ká eyín ànábì, ibẹ̀ lànábì gbé dákú jù lójú ogun.
Allahu Akbar.
Wọ́n ṣe àwọn mùsùlùmí lọ́ṣọ́ nínú ogun yẹn nígbà tí wọn ò gbọ́ràn sànábì lẹ́nu. Lẹ́fi jẹ́ pé táwa náà bá láwọn aṣíwájú, ẹjẹ́ máa gbọ́ràn sí wọn lẹ́nu.
Allahu Akbar.
Á sálámọ̀ sáwọn náà, á ṣàdúrà fún wọn. Lẹ́yìn ilé ẹ̀ kò tún sí kankan inú tá a máa ń sọ alọ́kì.
Àwọn ti bàkín náà.
Àwọn ti bàkín pàápàá, ọwọ́ òsì ló wà, ó wà nítòsí, ọwọ́ òsì mọ́sálásí ànábì ló wà. Alọ́bẹ̀ náà, á sálámọ̀ sáwọn náà.
Mọ́sálásí kan wá ń bẹ sábà mọ́sájídì.
Mọ́sálásí oníméje, mọ́sálásí kiblatain.
Tí wọ́n á kọ́ ní ajá lọ ṣe síyára káwọn wá kí lè rí sí àwọn.
Mọ́sálásí kiblatain náà wà nù tó máa lọ ṣe ziyara, ibẹ̀ láti máa lọ ṣe revision tẹ́lẹ̀ pẹ̀lú dòkítọ́rù gbà tí a wà ní Mọ̀dínà. Ṣẹ́rí mọ́sálásí yẹn, ìtàn wà lérí títí ẹ̀ náà ló fà á. Kì í sì ṣòwò nìkan, mọ́sálásí Kùbá gangan náà, òun náà nítan náà pé wọ́n ti ń kírun sí Jerusalem ní wọ́n á sọ fún wọn pé ànábì ti ń kírun sí Kaaba o. Ní wọ́n fi ìgbà tó kírun olópo méjì, olópo mẹ́rin ni wọ́n kí méjì sí Jerusalem, wọ́n kí méjì tó kù sí Kaaba, ní wọ́n fi pè ní mọ́sálásí aládojúkọ méjì. Àmọ́ kíbla ẹ̀yọ̀ kan náà lórí fún ti Mọ̀dínà yìí náà, ti Mọ́kà yìí náà lórí fún. Àwọn yẹn máa ń lọ bẹ̀ náà, kò sí náfìlà kankan mẹ́. Wọ́n pè bìkan ní sábà masajid, ìyẹn pé mọ́sálásí oníméjì wọ́n ti fakù, ǹjẹ́ mẹ́rin ló kọ́ lókù ẹ̀ríkì. Gbogbo àwọn eléwọ̀n yẹn náà, ìgbà táwọn àtìrákì gba ibẹ̀ tí wọ́n ń ṣèjọba ni wọ́n kiri ilé yẹn láti fi máa jẹun. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ níbi tó kọ́ sí, òun náà ni lẹ́kọ́lìzé Gazwatul Ahzab, Khandak. Ibẹ̀ gangan ni bàtà yẹn ti ṣẹlẹ̀. Ibi tó ń sọ tó ṣe mọ́sálásí méje sí wọ́n ti fa tán, bíi mẹ́rin kan ló kù sí àbí mẹ́ta. Mọ́sálásí méje ní bẹ́ẹ̀ mẹ́tẹ́lẹ̀ títí ti jẹ púpọ̀ nú ẹ̀. Ibẹ̀ làwọn yẹn máa ń purọ́ pé àwọn wá èékánná nàná Fatima àtàjọgbá tó fi tọ́ Hasan àti Hussein, kò sí nǹkan bẹ́ẹ̀ mẹ́ o. Oyè ní ìsìtọ́ àbá gbé wa débẹ̀, kò sí ohun tó burú. Ibi kan tẹ̀ wá tí wọ́n gbé wa débẹ̀, Masjidul Juma, mọ́sálásí náà bí kọ́kọ́ kírun jímọ̀, kò jì sí kìbìlà tẹ́ níbẹ̀, àwọn ọ̀pọ̀ èèyàn mọ́ bẹ̀, kódà àwọn ìdébẹ̀. Abáǹpẹ̀ ní Masjidul Juma, mọ́sálásí jímọ̀ tánàbí kọ́kọ́ gbé kírun jímọ̀ ní ìlú Mọ̀dínà. Àwọn kan tá a fẹ́ ṣe Mọ̀dínà náà ní ká sì máa kírun, kò jù bẹ́ẹ̀ lọ. Àmín, àmín.
Sàṣì ìbéèrè tí a tún béèrè ni wípé ǹjẹ́ nìkan lè bá yẹn jùkú?
Oko jújù, bẹ́ẹ̀ ni, a lè báyàn jùkù. Ẹni tí ó bá báyàn jùkù yóò kọ́kọ́ ju titi ẹni, bóyá aláboyún àbáwọn ọmọ kéékèèké tí wọ́n lè lọ sínú àbùtí àṣẹ máa ń lé o. Ibẹ̀ ni Ọlọ́run ti sọ pé káwọn èèyàn kan lọ́lọ́run fi kú pọ́n wọn lé ní 2015. Àwa yìí náà Ọlọ́run ní òkà wá kún bí bá ṣe àwọn tájọ́ ń lọ, àwa ní ká kẹ́rù sí abẹ́ àti bàbá ni, àwọn náà wọ́n máa lọ tó àwọn lọ́jọ́ Ọlọ́run ní pé àwa tó kù lérí ilẹ̀ tó bá Ọlọ́run fi kú pọ́n wọn lé ní kọ́lọ́n bá dẹlẹ̀ fún wọn. Mìíràn yẹn, ẹni táre ò yá, arúgbó, ẹni tí ń bẹnu oyún, àwọn ọmọ kéékèèké, àwọn eléwọ̀n yìí á gba òkú wọn láti lọ bá wọn sọ ọ́. Àmọ́ wọ́n tó fẹ́ báyàn kan sọ títí ẹ̀, ó ti kọ́kọ́ sọ títí ẹ̀ ná, lẹ́yìn yẹn ló wàá bá wọn náà ju òkú tiwọn náà. Ó jẹ́ bí eléyìí ní bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹni tí ó bá lágbára láti lọ sọ̀kò, á bá gba òkú ẹ̀ dání, á bá sọ.
Ọlọ́run kó bá san ilé sàn.
Allahumma amin.
Tó a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ẹni tó ti kú tí ó ti tí kò ṣe hajj bẹ́ẹ̀ bí ìyá àbí màmá.
Naam.
Màmá, ǹjọ́kùnrin lè ṣe hajj fún wọn?
Bẹ́ẹ̀ni, ọkùnrin lè ṣe hajj lérí orúkọ obìnrin, bẹ́ẹ̀ náà lobìnrin lè ṣe hajj lérí orúkọ ọkùnrin. Kò sí ohun tí ọmọ lè ṣe fún ìyá ẹ̀, ìyàwó lè lọ ṣe fọ́kọ ẹ̀, ọkọ lè lọ ṣe fún ìyàwó ẹ̀. Ẹni nísìn bí ó ṣe rí nìyẹn. Kì í ṣe pé dandan ìgbà tó ti jọ́kùnrin ọkùnrin náà ló gbọ́dọ̀ ṣe, ìgbà tó jọ́bìnrin, rárá, kò rí bẹ́ẹ̀. Ọkùnrin lè ṣe lérí orúkọ obìnrin, obìnrin pàápàá náà lè ṣe lérí orúkọ ọkùnrin. Kódà ìyá dáadáa kan lọ sí hajj lọ́dún yìí, ọkọ ẹ̀ ló fẹ́ lọ ṣe fún ẹ̀ náà wọ́n ti ń bá mi lọ.
Tó Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Jẹ́ bá wa kí ṣàdúrà fún àwọn elétò.
Tó A ṣàdúrà fún yín dókítọ̀rù, ẹ̀yin tí ẹ fún aláǹfààní láti wá gbalada. Ọlọ́run kó bá jẹ́ kí a rí yín pẹ́. Ọlọ́run má jẹ́ máa padà sí, má jẹ́ máa padà sí ìgbà orí ayé àti tàkìyàmá. Ọlọ́run bá ṣe fún yàtà wa náà àti gbogbo àwọn afáà tí wọ́n ti ń gbà bí àtàwọn ẹni tí ó máa wà. Ọlọ́run má dẹ́yìn kankan wa, má dá wa padà sẹ́yìn. Gbogbo àwọn tí ń bẹ léṣẹ́ tẹlifíṣọ̀n bí aṣàdúrà fẹ́ yìí náà, Ọlọ́run má ṣe gbàdúrà yín, Ọlọ́run kó tó yín, Ọlọ́run má yẹ̀yẹ́ yín o. Ibi tá a ti ń gbaládẹ̀ tó bá wù yẹn lọ ṣiṣẹ́ ní stúdíò tó ti máa ṣe bàjẹ́, ṣùgbọ́n yìí dúró síbi tọ́lọ́run bí abẹ́ Ọlọ́run kọ́lọ́ má ṣe tó yín. Ọlọ́run má jẹ́ ṣí tẹ̀, má jẹ́ ṣí mú. Ọlọ́run kó bóyin láṣìírí àbòjálẹ̀ ọlá àti tóbi Ọlọ́run àti àjọ Ọlọ́run kó dá àwọn ọmọ yín sí o, Ọlọ́run kó dá àwọn ọkọ àtàwọn aya yín sí. Àṣàdúrà fẹni tó ṣe ológbọ̀wọ́ ètò yìí tó ṣe pé gbogbo ìgbà epo nu mọ́tò ni wọn gbàgbé wá gbà kan, bá ti ń wá wọn mọ bá ti ń wá bá ti ń lọ, wọn gbowó lásán kalẹ̀. Ọlọ́run má jẹ́ kí iná sójú ọ̀nà tọ́lọ́, Ọlọ́run má jò tán wọ yín. Ihun tẹ́ gbà lérò tẹ́ fi ń ṣe, Ọlọ́run tẹ́ bá dálì kíyámà, Ọlọ́run jẹ́ ṣàbámọ̀ rẹ pé tí mo bá mọ̀ pé bí ó ti rí nì ń tún ṣe jù báyìí lọ. Ọlọ́run wá ṣe àwọn ọmọ yẹn lọ ẹni tí ó máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má wá ṣe ẹ̀yin náà lẹ́yìn nìkan. Jẹ́ kẹ́rẹ́ ní bá táàkà pé ah, ṣé yìí ni wọ́n ṣe, èmi náà tún fẹ́ ṣe léyìí. Ṣé yìí ni wọ́n ṣe, èmi náà tún fẹ́ ṣe léyìí. Ọlọ́run má wá ra yín láre, má ra dúkìá yín láre, má ra ọmọ yín láre, má ya ẹbí yín láre. Ọlá títóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Tó ẹbí náà ni adùn sí. Ẹ̀yin táwọn wà aṣàdúrà fẹ́yìn náà, irú ewúrẹ́ báyìí, ẹ̀yin náà ẹ má jò gbẹ́yìn. Kódà ẹ lè sọ fẹ́ni tí ń gbé ìgbà owó tó pé ó dà, ẹ̀yin ẹ fílẹ̀, jẹ́ kí n máa gbé ẹ transfer àwọn afa, èmi yóò máa gbé ìkànnì ẹ̀ náà ni àwọn tó gbówó yẹn tó fi ṣe nǹkan míì tí yóò jẹ́ ìlọsíwájú fún Islam. Ọlọ́mọṣẹ́ mú lọsíwájú báyìí nìkọ̀ọ̀kan wa. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Subhanaka Allahumma bihamdik.
Nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wọ́n náà gba bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.